Olóòtú, èmi ò sẹ́ pé wọ́n sọ ta ló ti jáde pé wọ́n ti ti ṣọ́ọ̀bù mi o.
Wọ́n lè má jáde o.
Ṣé ń gbọ́? Ṣé tá
Ọ̀rọ̀ Nàìjíríà, àmọ́ ọ̀rọ̀ Nàìjíríà jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n lè má jáde o.
Ṣé bá ya sọ ẹ̀mẹ́ta yóò sẹ́ mo tún ti ya sóní sí i.
láíláí láí
Ah, kò wá rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó bá ti involve
Kò wá rí
sẹ́rí tó
olóṣèlú.
bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà tó di pé bọ̀ǹgbà tó ṣé ọ̀rọ̀ tán ti tí wọ́n ti ṣọ́ọ̀bù Alábà kì í ṣọ̀rọ̀ olóṣèlú mọ́ nísìn.
bá ti involve olóṣèlú.
Ẹ jẹ́ sáré fún ẹnìkan láàyè.
Kì í ṣọ̀rọ̀ olóṣèlú mọ́ nísìn.
Ẹnìkan mo máa kọ́ fún láàyè lórí ọ̀rọ̀. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ní ṣókí ni ẹjọ́, ẹ má jẹ́ kó pọ̀ jù. Ní ṣókí, ṣé ẹ gbọ́ nǹkan tá à ń sọ ṣá?
Hello.
Ṣé ẹ ń gbọ́ wa sà?
Yá, ẹ kálẹ́ o.
Ẹ kàlẹ́, apá abúlé wà yìí tán tẹ́ ti ń kí wa kálẹ́.
Abu Dhabi ni mo ti ń bá yín sọ̀rọ̀.
Abu Dhabi ní United Arab Emirates. Ok, kí lẹ fẹ́ bá wa dá sí lórí nǹkan tá à ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́?
Ẹ ṣe rí, èmi ni mo pè yín ní last week, mo pè yín last week, mo pè yín nípa last week. Mo sọ̀rọ̀ kan fún yín pé tí Òbí bá wọlé l'Ékòó, ní tó bá fojú àwọn ará Èkó rí ló ń lọ lọ́ọ̀kan yẹn tó bá wọlé presidency.
Ẹ
God bless you.
Èmi mo sọ báyẹn ní last week, mo sọ báyẹn nípa last week náà.
sọ bẹ́ẹ̀ níbẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀rọ̀ mi yé báyẹn? Ṣe rí ayé bọ̀bọ̀, freedom lòkùn tó máa ṣe, ó máa ṣe freedom. Ó mọṣẹ́ gan.
Freedom. Ayé bọ̀bọ̀ mọṣẹ́.
Ó máa ṣe freedom. Ó mọṣẹ́ gan. Iṣẹ́ tó lè mọ̀ yẹn, ìgbàdà kò fi lọ́mọ lọ́wọ́.
Ah, ah,
Ṣùgbọ́n ó máa ṣe freedom. Freedom tó yẹ pa ẹran gidi.
ah.
Tá bá wá pa ẹran yẹn tán, ó tún máa wá lọ sí international, yóò tún lọ kọ́ṣẹ́ mọṣẹ́.
Ẹ
Ó léèyàn tó fi jọ.
Kí ló wá dé tẹ́ fi ní kò gbọdọ̀ fi lọ́mọ lọ́wọ́?
Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ reason. Ẹ wà irọ́ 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 àfẹ́rú ẹ̀ tọ́rọ̀ wà náà kéré. Ọ̀rọ̀ láwọn tí wọ́n ti ń sọ̀rọ̀, mo ṣe láìkẹ̀rọ̀ wọn lálẹ́ yìí ni, but ṣe rí àwọn Ìgbò l'Ékòó ní tó ṣe yẹn ò dá o.
Ẹ wá gbà mí lọ́wọ́ yín ni.
Mi ò gbọ́dọ̀ parọ́ fún yín torí pé Yorùbá lèmi náà.
Ẹ ló ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n,
Yá
A gbọ́dọ̀ fi ṣòṣèlú lọ́mọ lọ́wọ́ tó ń
ẹ
bàbá.
sọ yẹn.
ń pò òwe kan tí ò sì yé mi. Ẹ láyé bọ̀bọ̀ ó kọ́ṣẹ́ mọṣẹ́, ṣùgbọ́n ẹ gbàdúrà kó fi iṣẹ́ ẹ lọ́mọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá,
Ṣé n táyé bọ̀bọ̀ ń sọ dání?
bẹ́ẹ̀ ni bàbá. Ṣe rí ìgbà tó ìgbà ẹ ó burú jù, ṣùgbọ́n nípa pé ṣe rí nípa pé evidence dà, evidence dà. Ṣe rí Nàìjíríà bẹ́ẹ̀ yẹn tẹ́ wà yẹn, wọ́n láwọn pé tẹ́ bá sọ pé wọ́n ṣe nǹkan báyìí fún yín, tẹ́ bá jáde social media, tẹ́ bá jáde sọ pé wọ́n ṣe fún yín social media, wọ́n máa threat yín ní wíwá lọ́mọ yẹn.
Evidence lẹ fi ń nà apá studio.
Nígbà wọ́n pa ní showgate ní tollgate l'Ékòó, wọ́n ní wọn ò pààyàn, wọ́n ní ká lọ mú evidence ẹ̀ wá nígbà tó dé court.
Lẹ́kì sọ.
Nígbà tó pààyàn ní Sunday Igboho, wọ́n ní ká lọ mú evidence ẹ̀ wá, tá gbogbo gbọ́dọ̀ wọ́n pààyàn.
Mm.
So ìdí mo fẹ́ kọ́ṣẹ́ mọṣẹ́ ìyẹn, wọ́n rẹ̀ fi jọ. Tó bá ní ká lọ mú evidence wá, wọ́n rẹ̀ fi jọ. So freedom lòkùtà máa ṣe. Àwọn tó lè máa ṣe freedom yẹn fún wọn, wọn
Àtó
Mm.
ní láti ẹ ní láti náwó tó pọ̀. Tinubu náà ló bá sọ gbowó yẹn fún yẹn, máa rí ṣọ́rọ̀ mi yé yín báyẹn.
ẹ ṣe gangan.
Ní táwọn nǹkan táwọn Ìgbò ṣe.
Àmọ́ lórí ìṣẹ̀lẹ̀ alábàáyé, lórí ìṣẹ̀lẹ̀ ẹ ló sà, lórí ìṣẹ̀lẹ̀ alábàáyé, kílẹ̀ lè sọ́n pa ẹ̀?
Ẹ ṣe rí ìṣẹ̀lẹ̀ alábàáyé bàbá, nǹkan tí ẹ̀hún gọ́ọ̀mẹ̀ntì ṣe ó wà òkè, bọ̀ ọ̀nà tí wọ́n gbé gbà ní ò dáa, torí pé ara ti ń ka àwọn ọmọ Ìgbò náà.
Thank you.
Sọ̀rọ̀ mi yé yín báyẹn.
Mm.
So àwọn yẹn lè lọ síbẹ̀ pé gẹ́gẹ́ bí writing lóòótọ́ bẹ̀rẹ̀ láti time yìí kọ́ tó fẹ́ ṣe anything time yìí, kò yẹ kán gbégbá rú ọ̀nà tó gbégbá yẹn.
Mm. Mm.
Gọ́ọ̀mẹ̀ntì ń sọ̀rọ̀, àwọn ọmọ tá ń dá sí i, ẹ̀ dẹ̀ pé nǹkan ti mix. So ẹ̀ ń bá àwọn kinní kan jà làwọn ọmọ tá fi dá sí i, kì í wọ́n ṣe even lóyìnbó báyìí, ẹ bá fẹ́ béèrè tax, ó ní bó ṣe ń ṣe. So àwọn Tinubu lẹ́kọ̀ọ́, tí Tinubu bá lẹ́kọ̀ọ́, kò tí ì ṣe nǹkan tó yẹ kó ṣe. Tí Peter bá di president Nàìjíríà lọ́la, ní táwọn yìí máa ṣe ní Nàìjíríà máa ṣe fún yín lẹ́kọ̀ọ́, òun lẹ ti bẹ̀rẹ̀ sí ní rí ilẹ̀ ẹ̀kọ́ káyé bọ̀bọ̀. So kẹ́ ẹ bá léèyàn bẹ́ẹ̀, ẹni kókó ń bẹ̀, because ó máa di Igbo state ìyẹn Èkó, tẹ́ ẹ bá ṣọ́ra. Tèmi nìyẹn, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni sà.
N tí mò ń sọ gangan nìyẹn pé ṣé wọ́n gbé ní the right place?
Ayé bọ̀bọ̀, congratulations o, ẹ kú múra freedom.
Mm.
Ṣé wọ́n gbé ní the right place? Ṣé wọ́n ṣe
Olótù,
Ara kan
awareness?
olótù, òní kọ́ níjọba tí ń gba owó orí.
Ẹ
bẹ́ẹ̀ ni, ara kọ̀ọ̀kan àwọn èèyàn
Òní
bẹ́ẹ̀ ni.
torí pé wọn ò lówó orí yẹn dáadáa.
kọ́ níjọba tí ń gba owó orí. Ṣé rí, gbogbo wa la dúró lórí pé a ní àwọn tá à ń support, ẹni tó ń support APC, ẹni tó ń support PDP, ẹni tó ń support Labour Party.
Mm.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń support Labour Party tó já ọmọ Ìgbò, wọ́n ti ń sọ di ìjà pé àwọn làwọn fẹ́ ṣe báyìí. Ìjà kan náà fi ń ṣe o, ìjà kan náà fi ń ṣe òṣèlú, ìfẹ́ náà fi ń ṣe òṣèlú. Àwọn tí ẹ̀yin tẹ̀ ẹ̀dẹ̀ ń jà yìí, ẹ̀yin tẹ́ fẹ́ dìbò fún, ṣẹ́yìn gbọ́ pé Peter Obi àti Tinubu wọ́n jà lánàá, àbí Àtìkù àbí wọ́n jà, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́
Hello,
Hello bàbá.
followers.
Hello, ẹ pé ètò Alhaji Hamzat.
àwa nìyẹn o, ẹ kúrò lẹ́wọ̀. Apá abúlé wáyé,
Hello.
apá abúlé tí ń pè wá.
Ah, lédè ẹlẹgbẹ́ ọ̀dọ̀ wa ní Nàìjíríà ni o.
Ó ti da, ó tiẹ̀ ti da. Ṣé Èkó, apá abúlé wà Nàìjíríà?
Àwa láì Mile 2 yẹn sà.
Ó tiẹ̀ ti dáa.
Okay.
So Èkó lẹ́wà níta side Mile 2.
Ẹ̀yin tẹ̀ súnmọ́ wọn, àwọn súnmọ́ wọn.
Wọ́n súnmọ́ wọn.
Àwọn ọmọ Ajégúnlẹ̀ làwa bọ̀ sáìdì Mile 2 yẹn mo ti ń pè yín báyìí.
Okay.
Báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Kí lẹ gbọ́n pa ẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn oníwèé orí àtàwọn ará Alábà?
Ọ̀rẹ́ mi ẹ̀ ló sà.
Báwo ni ìjà yẹn ṣe lọ? Kí lẹ gbọ́n pa ẹ̀?
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀,
Wọ́n ń gbọ́.
Àwọn gbọ́ yín mo dúró pa ẹ́.
sáyé bọ̀bọ̀, ó yá gbé fún gbé fún,
Àwọn mojú sókè.
ó yá gbé fún gbé fún, wàá sórí ọmọ ìyá mi, wàá sórí ọmọ ìyá mi,
Ó wà bẹ́ẹ̀.
Ah, ah. Àwa yòókù ńkọ́?
wàá sórí ọmọ ìyá. Aláàjì sẹ́rí ọmọ burúkú gbà làwọn ọmọ Ìgbò yẹn o.
Ṣáwa ò ní soríire ni?
Ẹ̀yin náà ẹ̀yin ẹ kó ire tí yín ló máa pọ̀ jù, oríire tí yín máa pọ̀ ju táyé bọ̀bọ̀ lọ, bọ̀ ayé bọ̀bọ̀ náà máa ṣe, èmi náà dẹ̀ máa ṣe oríire.
Àjọ soríire ni. Ọ̀yá, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lẹ gbọ́n pa ẹ̀? Kí lẹ gbọ́n pa ẹ̀?
Ṣẹ́rí yàtọ̀ fún ta gbọ́ ń pa ẹ̀ àti ohun tá a tún rí ń pa ẹ̀. Ṣẹ́rí àwọn ọmọ Ìgbò yẹn, Ọlọ́run ò ní gbàdúrà wọn lórí Èkó o.
Ah.
Ṣé òkè ọ̀dà ń sìn ẹjẹ́ ń pa ẹjẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kọ́ fún yín ní sùúrù Alábà, sùúrù Alábà mú mi sọ pé Alábà ń dáradára o.
Mo bá yín ṣàmì.
Owó POS tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń gbà lọ́wọ́ àwọn ní POS tẹ́lẹ̀, mọ̀ pé bóyá ₦50 ní pàdé, wọ́n sọ di ₦150 o, tó jẹ́ pé Yorùbá sí Yorùbá, anybody ò gbẹ́ ní ti o.
Mhm.
Láwọn tó ń wí pé anybody ò gbẹ́ ní ti o. Tẹ́ bá wá tún lọ sí Abá, tẹ́ bá lọ Abá, tẹ́ bá fẹ́ wọnú Abá, ẹ máa san ₦500 kẹ́ tó wọnú Abá market nílẹ̀ Ìgbò. Tí wọ́n bá dẹ̀ tún ti rí pé kì í ṣe Ìgbò, ẹ̀ lè sọ Ìgbò tẹ́ pé bí Haúsá àbí Yorùbá ni, wọ́n lè tún sọ fún yín pé 1,500 ní tíkẹ́ẹ̀tì tẹ́ gbà kẹ́ tó wọnú Abá.
Mm.
Ok.
So sẹ́rí tí gọ́ọ̀mẹ̀ntì bá increase the tax, ọlá pé politics tó ń bọ̀ ní àwọn ọmọ Ìgbò tẹ̀wọ̀n yẹn bá olórí burúkú lọ́wọ́, Ọlọ́run dárí jì mí tó bá dàbí ẹsẹ̀. Tí yóò bá yẹ kó sèlú tó súnmọ́ wọn ní ṣeun tó ń dánwò lánàá wọn ní dánwò, torí wọ́n like business wọn, wọ́n wá lè máa fi kanra yẹn kó máa lọ fi mú àwọn tó fẹ́ rajà. Wọ́n ìwà tó ń wù yẹn ò dáa rárá rárá. Gbogbo bí wọ́n dẹ̀ ti ń rò pé kò ní ṣẹlẹ̀, wàláì pẹ̀lú ògo Ọlọ́run yóò ṣẹlẹ̀. Tinubu ó wọlé lágbára Ọlọ́run. Àwa tá a lérò pé lóòótọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì gidi, but pẹ̀lú gbèsè táwọn ń gbé yẹn, Tinubu lọ́lọ́run wọlé lágbára Ọlọ́run.
Ok.
Because ẹ lè sọ pé wọ́n tó bá increase the tax, fine and bad, torí a gbọ́dọ̀ sọ pé fine completely, but fine and bad la máa pè. But notwithstanding now, síyẹn ló ní kẹ́ máa bá àwọn task force jà.
Mm.
Ẹ lọ sí ẹ lọ Ojúwòye market, ẹ lọ sí Ìjọra market, ẹ lọ Èkó, kò síbi tó ń increase gbogbo owó yẹn. Rédíò tẹlifíṣàn tá à ń san tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí sínú ₦1,000, ó ti di ₦1,500 sí. Ṣé ìjọba Èkó ló ra rédíò àti tẹlifíṣàn fún mi ni?
Ok, pé àwọn rédíò.
Bẹ́ẹ̀ ni wọ́n ń gba owó.
Tax.
Ok.
Tax.
Ó gbẹ ti increase, everything ti increase. Sẹ̀mó 10 kg tẹ́lẹ̀ ń ṣe bí wọn ló ti di 9.5 kg yẹn, sẹ́nìkan lọ bá Dangote jà yẹn. Sẹ̀mó 10 kg ẹ pè àwọn tó bá wà Nàìjíríà, tẹ bá rà ń sí 9.5 lè máa rí bẹ́ẹ̀. Owó yẹn dẹ̀ tún increase ₦6,300. So ní pé sẹ́ni gbogbo ìwà táwọn guys yẹn wù, ìwà tí ò da rárá rárá ni.
Ẹ ṣeun.
Kò ní pé bóyá kí ni ká máa deceive ara wa, tí ò da rárá ni. Ẹ máa bí tó bọ̀ sà.
Ok, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ayé bọ̀bọ̀.
Ẹ bọ̀bọ̀ gba star lónìí.
Ayé bọ̀bọ̀ ò defeat DJ Babs. Ẹni kò tí parí.
Irọ́ kẹ́ sẹ́rí no Alájì, kì í ṣe pé bóyá mo
Ṣé torí pé àgbà star lónìí? Ṣẹ́rí.
Ayé bọ̀bọ̀ gbé fún gbé fún,
support wọn o.
Ṣé pé
Gbé fún.
mo sì ń gbọ́, mo gbé òkè, mo gbé òkè.
torí pé àgbà star mi torí kì í ṣe rí tá a bá ń ṣe ṣé kórìí mi wà láàyè ní tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kì í ṣe nǹkan tó dùn mọ́ yẹn nú.
Àmórí yín ń wú.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ń ṣòṣèlú,
That is it.
Mm.
tá a wá ń fìjà kún, ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ghana tá a wà yìí.
Mm.
Orí platform tí mo wà tó jẹ́ Nido platform, mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ti kú òun bẹ̀ nítorí pé ní táwọn ọmọ Ìgbò máa ń sọ jáde mẹ́ pé àwa la nílùú, àwa la fẹ́ ṣe.
Mm. Ẹlẹ́yàmẹ̀yà. Mm. Mm.
Ó ti má àwọn tó jẹ́ bíi bàbá sáwà, wọ́n ti kú òun bẹ̀.
Ok.
Tẹ bá mọ̀ pé ẹ support Àtìkú, ẹ support Tinubu, ẹ tẹ́ ẹ support kẹ́ follow, ṣùgbọ́n a máa sọ burúkú pé àtẹ̀ntẹ̀ ń tẹ̀lé, àtẹ̀ntẹ̀ ń tẹ̀lé, òkú nìyí, dead body nìyí.
Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìlà.
Ó wá ti ń mójà oyin tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ gan nìyẹn.
Alájì, kì í ṣe pé bóyá ẹ mọ̀ mí tẹ́lẹ̀, gbogbo eléyìí kò sí ètò kìmí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ntẹ́mi ń fight fún ni wípé ṣérú àsìkò yìí ló yẹ kó jẹ́, torí tabaníkà wò lọ ká wò bọ̀ o, àwọn èèyàn máa fi kanra mọ́ politics wípé it's a politics thing, wọ́n fẹ́ lé àwọn kúrò nínú ìlú ni and all those things. Àmọ́ Ẹ jẹ́ ká wá wò dáadáa, ṣé wọ́n create awareness to the proper tó jẹ́ pé wọ́n lè jàre àwọn èèyàn yìí?
Irú proper wo ni?
Hello?
Irú proper wo kan tó create?
Hello, Amsa, ṣé ẹ ń gbọ́ mi sà?
Ṣé ẹ̀ ń gbọ́ wa lórí ètò àbí?
Èmi mò ń gbọ́ yín lọ, mo torí ẹni tó pè last yẹn ni. Tó bá increase levy, ṣé ìdùnnú ẹni tó sọ̀rọ̀ yẹn ni?
Ok. Ẹni ṣe ìdùnnú ẹ tó sọ̀rọ̀.
Amẹ́ríkà làwa ti ń yeah, Amẹ́ríkà làwa ti ń sọ̀rọ̀ ẹ̀. Really, everything is increasing in America too. But ó ní packet every week, governor state mi 1,000 ló fún àwọn citizen wọn náà.
Uh-huh, just like what I said.
One month kan nìyẹn. Ìgbà tí ẹ̀yin fúnra yín mọ̀ pé all these things you can't do it for them.
Mm.
Why are you increasing the levies?
Exactly.
Why?
That's the point.
For what?
Mm.
You can't make life better for them. Time COVID-19, wọ́n kó oúnjẹ fún yín kẹ́ pín fáwọn èèyàn wọ̀nyí.
Ẹ kó pamọ́.
Ẹ kó pamọ́ síbì kan ni.
Mm.
Ṣebí nǹkan tí ẹ kó pamọ́ ẹ̀ la fi sọ pé àwọn èèyàn ń jalè.
Mm.
Nígbà tí ẹ bá ń sọ pé ókè o, ọmọ kan kọ́bẹ̀ jẹ́, ẹ fẹ́ sàrọ̀wọ́ tó pé ibi tó ti máa rọ́bẹ̀ ẹ ni nà ó. Tó bá ní access ẹran méjì, mẹ́ta, mẹ́rin, márùn, ṣó máa jí ni?
Mm.
Kò ní jí náà. Kò ní jí. Ẹnì ń gbàdúrà ẹ, Ọlọ́run á jẹ́ kí ẹ kíní wọlé. Ṣé tó ń béèrè question climate lọ́wọ́ ẹ̀ tó ń sọ̀rọ̀ right poison and holy communion ìyẹn ló tún máa rù ní. At this time around, can open your eyes widely. Last chance sí Naija lẹ́wà yìí o, if you don't know. Last chance yín lẹ́wà yìí.
Mm.
Gbogbo ẹ̀ náà ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, nǹkan ń darúkọ, ń gbàdúrà fún èèyàn kan pé èèyàn kan ló máa wọlé. We knew that quite alright, three of them, they can't do anything new.
God bless you.
I'm telling you the real fact, they can never do anything new. Three of them, ẹ gbórí wọn papọ̀, ẹ mú Mohammed sí, ẹ mú Jésù sí, with the policy they are operating in Nigeria, they can't do anything new.
Mm.
They can't. À ń sọ̀rọ̀ ẹ pé okay, flood pé wọn kan lọ, àwọn kẹ́yìn campaign. Ṣáwọn tó ti kú yẹn, ṣé ìdùnnú yín ni?
Mm.
To Florida, níbi tí flood ti ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, go and ask how much government is giving them. Well, it's just as if we shouldn't be comparing Nigeria to America ni. But when you see all these things, tá a mọ̀ pé they are just cheap cheap things. Ẹ tún lè ṣe just cheap cheap things ah.
Mm.
Ó dà,
Just little little things. Ẹ wá lẹ̀ ń levy. Inú èèyàn kan dẹ̀ ń dùn sí pé ẹ go to Aba, go to kinní kan, go to this. Pẹ̀lú gbogbo owó tó ń gbà ọ́n náà, ṣáà rí lẹ́kọ̀ọ́ òun.
ẹ ṣe gan ni.
Aha. It's okay.
Ẹ̀dá Èkó sí méjì, àwọn olòṣì ń gbé ní mainland, àwọn olówó ń gbé ní kinní.
Mm. Mm.
Ẹni ẹ ojú Èkó. Ẹgbẹ́ gbẹgbẹgbẹgbẹgbẹ kinní.
Mm.
Ah, ìjà lẹ́yìn fi kúrò lórí ikú.
Aláàjì, ṣe ti rí nǹkan tí mò ń sọ, point tèmi ń try láti drive out nìyẹn.
Bàbá yìí ń ṣàlàyé kinní kan, wọ́n ní
Mm.
Follow.
tíjọba ò bá lè mú ayé rọrùn fáráàlú,
Yeah, yes.
That is it.
pé kò yẹ kẹ́ ẹ tún
Dead body.
Ìnira yẹn gangan, ọ̀rọ̀ òṣèlú ká gbóṣèlú sẹ́gbẹ̀ẹ́
gbé owó nǹkan sókè. Ayé bọ̀bọ̀, kí lẹ rí sí
Bẹ́ẹ̀ ni,
Ó ṣe wá
yẹn?
Alhaji.
jẹ́ pé mo ṣe ń béèrè pé ṣé Alaba market nìkan ni wọ́n ti increase tax ni?
òun ló yẹ kí n sọ bẹ́ẹ̀ náà níbẹ̀rẹ̀ pé
Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ àtẹ́tùkọ̀ láti Amẹ́ríkà.
But ṣé wọ́n educate àwọn èèyàn? Ṣé wọ́n educate àwọn èèyàn in the right way pé this is the reason why we are increasing it?
Ṣé Alábà nìkan ni wọ́n ti educate àwọn èèyàn? Àbórí nìkan náà ti ń gbowó orí?
gbogbo tax tó ṣe ń gbà yẹn gan, kí ni development tó dé bá Nàìjíríà?
Ẹ jẹ́ ká máa bára sọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo market yòókù wọn àti bẹ́ẹ̀ jà.
Kò sí,
Ó ṣe jẹ́ pé Alábà nìkan ni wọ́n ti mú jà jáde pé àwọn fẹ́ jà.
kò sí.
Nǹkan tó ṣe nídìí tó bá jẹ́ Alábà nìkan náà ti mú jà jáde pẹ̀lú àwọn tax workers pé wọ́n ń bá wọn jà.
But ayé bọ̀bọ̀, tó bá jẹ́ pé ìlú ò dáa, táwọn èèyàn dẹ̀ ń pariwo pé kíjọba ṣe nǹkan kan tó máa máyé rọrùn fún ìlú, ẹ já fọ̀rọ̀ Ghana ṣe àpẹẹrẹ.
Ìlú wo ló tiẹ̀ rọrùn nísìnyí?
Ẹ̀yin náà làwọn èèyàn wá ń béèrè pé ìgbà tí ìlú ò rọrùn, ǹjọ́ yẹ kíjọba tó láwọn fẹ́ fi kún
Ẹ ṣe owó orí.
Owó orí.
owó orí nírú àsìkò yìí?
Inú mi dẹ̀ dùn pé ẹni pé ká fi ọ̀rọ̀ Ghana pé ká fi ṣe àpẹẹrẹ. Ṣé wọ́n fowó kún owó orí Ghana? Ṣé wọ́n fowó kún owó tán?
Ẹ wá wo.
Iṣẹ́ tó ń ṣe nílùú yìí ó tún àlejò Nàìjíríà lọ. Tẹ́ bá dá wọn mọ̀ tẹ́ dé everywhere, ìjọba ti ká àwọn taxpayers síbẹ̀, wọ́n ń jókòó sí àwọn tó ń tajà. Bó ṣe ń rajà, ìjọba ti fọ àwọn tó ń kọ́lẹ̀ síbẹ̀, àwọn náà ń kọ́.
Bẹ́ẹ̀ wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀
Wọ́n jọ mọ iye tó ń wọlé.
tó ń wọlé
Wọ́n jọ mọ ètò ń wọlé. Oní Ghana ṣe ti ṣọ́ọ̀bù pa pé àwọn ò tajà bẹ́ẹ̀ mọ́.
Ok, ìyẹn náà ṣe ń ti ṣọ́ọ̀bù pa páwọn
Tẹ́
nínú mall
ò tajà mọ́,
bá ti lọ rajà, ìjọba náà ti ná àwọn òṣìṣẹ́ wọn bẹ̀.
tó máa jókòó tán ọjà ọlọ́jà.
Bí staff yẹn bá ṣe ń kọ sí sílẹ̀, òun náà ń kọ sínú ìwé ìjọba tó ti di ending of the month.
náà ń kọ́.
Gbígbọ́n fún yẹn lọ́rùn nìyẹn.
Wọ́n calculate ẹ̀, ọjà tẹ́ ẹ sanwó, tẹ́ ẹ kọjá wọlé, tẹ́ ẹ san duty olówó iyebíye, ìjọba wa gbowó tax oṣù kan ni.
Tí ẹ ṣèjọba ló fún yín lówó ẹ̀.
Ìtẹ́lẹ̀ ṣe wọ́n ti ń ṣe tipẹ́ ní gbogbo Accra tán gbé receipt tax sílẹ̀. Tẹ́ bá ṣe ń tajà, ẹ gbọ́dọ̀ kọ ìtẹ́ ẹ̀ta sínú ìwé ìjọba. So gbogbo tó ń ṣẹlẹ̀ kí ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó ṣe jẹ́ pálábá nìkan làwọn ọmọ Ìgbò ti sọjà kalẹ̀ sáwọn òṣìṣẹ́ ìjọba. Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀.
Ok, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, abala kan nínú ètò òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ wá jọ A fẹ́ wọlé sí abala kejì lórí ètò yìí. A fẹ́ wọlé sí abala kejì lórí ètò yìí. Abala kejì tá a fẹ́ wọlé, ẹ jẹ́ kí n gba ìpè gbé sí bíbá, jẹ́ kí n rí tó ń sọ bá distract mi. Ẹ̀lú ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà o.
Yes sir, ní ṣókí sà.
Ẹ wo, nǹkan tí mo kàn ń sọ nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn ni pé tí ìjọba bá increase owó, kò sí nǹkan tí ó bad, but the point tó wà ń bẹ̀ ni pé kí ni wọ́n fẹ́, kí ni ṣé wọ́n increase salary àwọn òṣìṣẹ́, ṣé wọ́n increase nǹkan tí àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́, ṣé wọ́n increase salary?
God bless you, sir.
Irú lọ́dọ̀ wa mi báyìí sí báyìí, wọ́n increase owó epo, wọ́n increase owó oúnjẹ, but ṣùgbọ́n wọ́n tún increase salary.
Ok.
Hours tá à ń ṣe tí wọ́n increase ẹ̀ pé okay o, bóyá €10 là ń gbà per month, I mean per hour, nísìnyí wọ́n tún gbé lọ sí €12 per hour. Ṣé tí wọ́n á rí bẹ́ẹ̀ yẹn? So a lè ran everybody lọ́rùn láti san. So kì í pé kọ́kọ́ máa increase nǹkan, kọ́ máa increase nǹkan, kọ́ máa increase gbogbo nǹkan bọ̀, kọ́ máa lè increase salary fún wọn. Ṣé ok, ṣé tó ń gba 30,000 per month ń sẹ́, bọ́ọ̀lù ṣe fẹ́ survive at the end of the month pẹ̀lú ₦30,000? Ẹ sọ fún mi.
Tí tax ti ṣe léṣe.
Mo understand ọ̀rọ̀ yín. Mo point wà mẹ́.
So everybody, gbogbo ìlú ló ní crisis, but tó bá increase nǹkan, kọ́ increase salary àwọn òṣìṣẹ́, simple.
Ẹ
Ẹ ṣeun.
So bó
ṣé gan ni sà.
Ẹ ṣé kọ́là.
ṣe rí nìyẹn sà.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan sà.
Ah, mo láì point náà mo jáde.
Ohun tí mo lè sọ ṣáá ni wípé Olúwa jọ mí lójú gidi gan.
A fẹ́ máa sún lọ sí abala kejì lórí ètò.
Ohun tí mo lè sọ ṣáá ni wípé.
A fẹ́ sún lọ sí abala kejì. Kò débẹ̀ yẹn. Ọ̀rọ̀ àbórin. Ok. Ẹ já gbé last call yìí, ẹ já gbé last call. Lẹ́yìn call eléyìí a máa lọ sí abala kejì. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ ní ṣókí ni o.
Ẹ sà.
Ṣókí náà la fẹ́ ṣe o. Ṣe rí, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á
Àmín o.
Àmín.
táyé wa ṣe.
Àmín.
Ṣe rí nǹkan tẹ́ ní ó ṣẹlẹ̀ ní Alábà yẹn? Ẹ̀ ń gbọ́. Hello sà.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín,
Ṣé ń gbọ́? Ẹ bá mi sọ fún ayé bọ̀bọ̀. Ṣe rí, kò ṣe máa ṣẹlẹ̀ àti ọmọ Yíbò àti Yorùbá tó máa ń fa wàhálà, ṣùgbọ́n torí pé politics wà ní kíni yẹn ló ṣe fẹjú tó yìí. Èjì ni pé bí àṣà bàbá tó sọ̀rọ̀ kọjá lọ yẹn, ṣe rí kí wọ́n gbé Jésù wá Nàìjíríà yẹn àti ànábì, ẹ̀ ń gbọ́rọ̀ mi, kò lè rí nǹkan kan ṣe Nàìjíríà yẹn o.
à ń gbọ́ yín.
Kọ́ńtì táwa wà níbí, téèyàn bá jáde ńlé tí ó kù ní Nàìjíríà yẹn gbọ́, kó wà ní Bẹ́ẹ̀nẹ̀, kò lè gbàdúrà kó ń padà wálé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń gbọ́, tó bá ti rí ibi lè jáde kó lù yẹn tó ti jáde, tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé, kò ní gbàdúrà, á máa gbàdúrà báwo ló ṣe é kó ìyàwó àtọmọ, àti tí ìyá ẹ̀gbọ́n bá wà tó bá l'opportunity, á kó gbogbo wọn kó lù yẹn ni.
Bẹ́ẹ̀ni sà.
Because ṣe rí constitution tí wọ́n ṣe sí ìlú yẹn, ẹ̀ ń gbọ́, kò fi ààyè gba ẹnìkan láti rí nǹkan kan ṣe.
Ẹ gbọ́,
Kò sí bẹ́ẹ̀ ṣe lè
Bẹ́ẹ̀ni.
ẹ gbọ́,
campaign tó, kò lè rí nǹkan kan ṣe. Ẹ̀ ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni sà.
à ń gbọ́ yín dáadáa.
So ṣókí tèmi fẹ́ sọ nìyẹn, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan sà.
Àmín, ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ̀yin yẹn, mo sọ fún ipa fẹ́ lọ sí abala kejì. Ẹ̀yin tẹ́ wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá jẹ́ pé ẹ ti ṣíà ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún bá wa tún ṣíà ẹ̀ five five times sí i.
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé a fẹ́ lọ lórí ọ̀rọ̀ Lekki toll gate gan, torí pé àsìkò tí wọ́n ń ṣe àjọyọ̀, ṣé bóyá àjọyọ̀ ni kí n pè ní àbí ìrántí ìbànújẹ́, àbí ṣé àmọ́ tá a lè pè é tí mo sáfẹ́ fàyọ ni pé ọ̀rọ̀ Lekki toll gate, October 20, 2020, ó ti pé ọdún 2, ó pé ọdún 2.
Àbí ìrántí.
Ẹ wá jẹ́ ká rán ara wa létí àwọn nǹkan kan nípa ẹ̀, nípa ọ̀rọ̀ Lekki toll gate yẹn. DJ Babs, apá abẹ́yẹn màá ti bẹ̀rẹ̀.
Bàbá.
Àwọn olóṣèlú wọ́n ní ìṣẹ̀lẹ̀ Lekki toll gate, especially àwọn ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n láwọn èèyàn kan fẹ̀sùn kàn wọ́n ni, wọ́n láwọn ò mọ nǹkan kan pa ẹ̀.
Bẹ́ẹ̀. Ok.
Wọ́n ní ṣùgbọ́n ṣe ni ọ̀pọ̀lọpọ̀ aráàlú ni wọ́n ń parọ́ mọ́ àwọn. Kí lẹ lè sọ fún wa pé?
Ah, ẹ ṣé olótù. Tó bá níwọ̀n ọmọ kankan ń pa ẹ̀, bàbá ńlá arọ́ ni. Bàbá ńlá arọ́, irọ́ pọ́nbélé ni. One, wọn ọmọ kankan ń pa ẹ̀. Kí ló ṣe security camera tó wà ńbẹ̀ tó go off ní immediately tí wọ́n fẹ́ carry out issue operation yẹn? Ta ni ó order láti bíi 2 years? Àwọn tó bá ń wò wá live, ẹ jẹ́ kó máa sọ, ta ló ní àṣẹ lórí sójà? Is it state or federal? Kó jẹ́ ká máa mọ̀ ta ló order wọn wípé kí àwọn sójà wá síbẹ̀, àbí ṣé tọ́ọ̀gì làwọn tí wọ́n káṣọ sójà wọ̀ lọ́tẹ̀ yìí? Ta ni ó fún àwọn sójà ní àṣẹ láti wá síbẹ̀ yẹn láti wá dismiss àwọn èèyàn tó wà ń bẹ̀? Dóbi wípé wọ́n máa sọ pé àwọn ṣé sójà kọ́ lè dédé gbéra kúrò ní barracks kí wọ́n dẹ̀ wá sórí campaign ground, kọ́ dẹ̀ lórí peaceful protest, kọ́ dẹ̀ dismiss àwọn èèyàn just like that, kọ́ dẹ̀ pa àwọn èèyàn? Hey, another thing, ìgbìmọ̀ tí wọ́n ní kó ṣe investigation lórí issue tó wà nílẹ̀ yìí, ṣé wọ́n ti submit fún government àbí wọn ò ti submit?
Wọ́n ti submit tipẹ́.
Kí ni verdict wọn lórí ẹ̀? Kí ni verdict government lórí ẹ̀?
Ṣé ẹ mọ̀ pé tí a bá gbàgbé lóòótọ́ ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹn, nǹkan tá a gbọ́ ń gbà yẹn ni pé nígbà tí ariwo àwọn èèyàn pọ̀, tá bẹ̀rẹ̀ sí ní pariwo lé gọ́fúnà Babájídé Sanwó-Olú lórí pé ọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹni wọn pààyàn, ẹni nǹkan kò ṣe ìgbọ̀nyá ni gọ́fúnà tiẹ̀ sọ pé bóyá èèyàn kan ló kú gbà yẹn. So bọ̀gbà tó yálà àwọn èèyàn tó ní ẹnìkan kò tiẹ̀ kú, gọ́fúnà wá rí i pé ariwo yìí pọ̀ jù, ló bá sọ fáwọn èèyàn pé àwọn máa gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tí yóò ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n dẹ̀ gbé panel kalẹ̀, wọ́n mú èèyàn mélòó kan bí lára àwọn èèyàn tó jẹ́ tìjọba, wọ́n mú ń bẹ̀, wọ́n mú lára àwọn tó jẹ́ aráàlú, ẹ̀jẹ̀ á dà wọ́n pọ̀, ẹ lọ ṣèwádìí. Ṣùgbọ́n nínú report tá a wá gbọ́ ni pé látìgbà tó ti parí ìwádìí yẹn o, wọ́n ní gọ́vnà ò tí ì get back sáwọn èèyàn. Wọ́n ní tí gọ́vnà sọ ni pé report tán gbé jáde kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Ẹ ṣe kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ta ló yan àwọn èèyàn síbẹ̀? Àwọn náà lọ mú àwọn èèyàn.
Àwọn náà mú yàn, wọ́n wá nígbà táwọn mú yàn tán pé report tán ṣe, wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀.
All because of lórí wípé wọ́n ti mọ̀ wípé issue tó wà ńlẹ̀ yìí, àwọn jẹ̀bi lórí ẹ̀ ni. Because tó bá jẹ́ wípé ó lọ pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́, wọ́n á ti gbé jáde pé nǹkan tí ìgbìmọ̀ táwọn gbé kalẹ̀ tó tí wọ́n mú jáde lélẹ̀. But because of ìgbìmọ̀ yẹn, wọ́n ti ṣòótọ́ lórí ẹ̀, wọ́n dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ rí pé ó go against the government, lọ́sẹ̀ wá ń sọ fún wa wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Then another thing, kámẹ́rà tí bàbá wa rí lọ́jọ́ kìíní àná, kí ni tó wà ń bẹ̀ sọ́fihàn àwọn èèyàn?
Àárí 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 kámẹ́rà.
Àrídé ní. That's just a political gimmicks wọ́n play wa ni.
Ayé bọ̀bọ̀,
Olóòtú,
ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ Lẹ́kì tó gèètì yẹn ó kàn yín. Àwọn èèyàn fẹ̀sùn kan aráàlú, aráàlú fẹ̀sùn kan ìjọba, ọ̀rọ̀ wa dàbí bọ́ọ̀lù téèyàn ń gbá síra wọn. Ayé bọ̀bọ̀, àwọn èèyàn níjọba ìpínlẹ̀ Èkó ló rán àwọn sọ́jà pé kán lọ yìnbọn. Ìjọba ìpínlẹ̀ Èkó ní kò ń ṣàwọn. Wọ́n ní Tinubu ló pàṣẹ fún Sanwó-Olú pé kó pe àwọn sọ́jà. Tinubu lòun kọ́ pé wọn ò mọ̀ kankan pa ẹ̀. Ṣùgbọ́n àwọn aráàlú yarí pé kí ló dé tó fi jẹ́ pé lásìkò gbàtà sójà débẹ̀ wọ́n pa kámẹ́rà. Kámẹ́rà tí wọ́n mú tí Fáṣọlá lọ síbẹ̀ lọ wò, wọ́n láwọn ò rí nǹkan tó wà nú ẹ̀. Rìpọ́ọ̀tù tí Babájídé Sanwó-Olú sọ pé káwọn èèyàn ó ṣe, àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀, wọ́n ní DCDC wọn fáwọn rìpọ́ọ̀tù kankan. Ẹ dẹ̀ sọ pé kán tó gbé kínní wá pẹ́yìn ló kàn, báwo lẹ ṣe lè defend ara yẹn?
ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu olóran gọ́vnà,
Pàṣẹ.
olóọ̀dà gọ́vnà láti rán àwọn sójà lọ síbẹ̀, irọ́ pátápátá ni. One, ẹni tí ó sì nínú ìjọba, tí ó sì ń power, ṣé lè ọ̀dà ẹni tó wà ń power kó lọ ṣe nǹkan báyìí? Ìyẹn irọ́ pátápátá.
Bọ̀ ṣáà lè sọ pé Tinubu ò sí power.
Tinubu sì ń power, kò sí níjọba.
Ṣé báyìí, ṣé kò ṣe Tinubu ló dúró ti Sanwó-Olú?
Sanwó-Olú.
Tinubu ò sì ń power.
Ẹ̀yin olóṣèlú,
Ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ mẹ́ńtò èèyàn, ọ̀tọ̀ ní kéèyàn máa power.
ìgbà mi tẹ́yìn olóṣèlú bá sọ̀rọ̀ mi, àyà mi ó sì mọ̀ ọ́ já.
Ẹ má yẹ káyà yín já torí pé àwa ló kàn, àwa ló kàn.
Torí pé
Ẹ má yẹ káyà yín já. Tinubu ò sì ń power.
tá bá ń sọ̀rọ̀ Sanwó-Olú, à ń sọ̀rọ̀ Tinubu.
Tinubu ò dẹ̀ kò order anybody pé kẹ́kọ̀ọ́ sójà lọ síbẹ̀.
So ètò ẹ̀ sọ ni pé officially Tinubu ò sí power.
Tinubu ò sì ń power.
Bẹ́ẹ̀ tá bá ní ká lo
Mi ò bẹ́ẹ̀ ṣe fẹ́ lò, but Tinubu kò.
bóyá
Àgbà tí Tinubu ti fi Tó ti parí term governorship ẹ̀ lẹ́kọ̀ọ́, Tinubu kò hold power kankan Nàìjíríà. Yes.
Àwọn gọ́fúnà tí wọ́n ń bọ́ bẹ́ẹ̀ ńkọ́?
Ẹ tí gómìnà bá ń bọ́ síbẹ̀, ó lè fa gómìnà sílẹ̀ kẹ́ ẹ dìbò fún un. Ṣé òun ló dìbò ni?
Ah, no, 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 no.
Ṣé Tinubu ló dìbò ni? Ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó ní pé à Buhari ló lè ṣe o, ṣé ó wá mú ike ìdìbò ni?
Kwe.
Ayé bọ̀bọ̀.
Ẹ rí i pé nǹkan tó sọ pé Buhari ló lè ṣe lẹ́sìn dìbò.
Ṣé ẹ fi àmọ́ kábàámọ̀ ni?
Ẹ kábàámọ̀, àdẹ̀ ní kábàámọ̀.
Ah.
Ẹ̀wà ayé bọ̀bọ̀ bó ṣe ń challenge wa pé ṣé Tinubu mú yín lágí, ó mú yín tipátipá ni?
Ṣé wo làwọn ọlọ́dún kan dìbò ni?
Kò mú inú, kò mú tipátipá. Ó sọ pé à ọmọ òun rèé o, ipò òun ló lè ṣe. Ẹ̀dẹ̀ wípò náà ló lè ṣe. Tí Tinubu ò bá ṣe dáadáa, ẹ̀ ní dìbò fún ọmọ tó fi sílẹ̀.
Mo gbé.
Tí Bọ́lá Ahmed Tinubu bá lè ṣe, ẹ̀ ní dìbò fún Fáṣọlá.
It shock you.
Yes.
Ń bọ̀, ìṣẹ́jú kan.
Ay.
Ìṣẹ́jú kan. DJ Babs, ẹ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn.
Okay.
Ẹ̀lú ẹ kúrọ̀ lẹ́.
Hello, ẹ kú ọ̀lẹ́ sà.
Ẹ rà sà.
Ẹ dá sí, ẹ dá sí.
Ẹ dẹ̀ kú ètò sà.
Àwa nìyẹn, bá wa dá sí o.
Mo kí ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀gbọ́n mi tẹ̀ wá lórí ètò.
Àwa náà
Àwa náà kí yín
Ẹ kú ọ̀lẹ́.
kí yín, a kí yín bàbá.
o.
Nǹkan tèmi kọ́ ni kí n sọ sí ọ̀rọ̀ Nàìjíríà ni pé ẹ wò ó, àdúrà tí mo máa gbà lójoojúmọ́ ni kọ́lọ́n kàn rán Mẹ̀sáyà tó lè bá wa gbé Nàìjíríà. Because tábánikà wò lọ lọ́tùn lósì bá a ṣe fìlú sí àti bí ìlú ṣe wà sí yìí, ẹ ṣá, ìlú yẹn ò níbi tó ń lọ, mi ní parọ́ fún yín sà.
Bọ̀ ṣé ẹgbọ́n táyé bọ̀bọ̀ ń sọ pé ó di dandan pé Tinubu ló kàn?
Ọ̀rọ̀ Tinubu ọ̀nà Tinubu, bàbá Tinubu ò níbi tí wọ́n ń lọ. Even gangan kí Yorùbá nation má ṣẹlẹ̀, bàbá Tinubu ò níbi tí wọ́n ń lọ, because àwọn ará àtọ̀hún yẹn ò ní gbé fún bàbá Tinubu, because wọ́n mọ̀ pé bàbá Tinubu gan fúnra wọn tó bá dé orí ibì kan, wọ́n máa fẹ́ jẹ gàba lórí nǹkan. So àwọn èèyàn ò dẹ̀ nígbà nǹkan báyẹn. Tí bàbá náà bá débẹ̀ sí, bàbá náà fẹ́ kó àwọn squad ẹ̀ wọlé, á máa lé àwọn tí wọ́n kù ń bẹ̀. Bàbá dẹ̀ rí, bàbá ní àwọn tọ́sí tó fẹ́ pé tán bá dé irú ipò yẹn sí, wọ́n á fẹ́ jẹ pé kò sẹ́ tó lè fẹ́ mì wọ́n bẹ̀. Jẹ́ get the point.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
À ń gbọ́ yín o.
So àwọn ará bídẹ̀rẹ̀ yìí, àwọn dẹ̀rẹ̀ wọ́n á sì fẹ́ máa ṣe páṣí pé àwọn làwọn sì ní ibi níṣẹ́. Bàbá òde ní fẹ́ gbà fún wọn pé eléyìí ìjọba mi ó ti yé yín. So àwọn nǹkan tó rọ̀ mọ́ yẹn ó lágbára díẹ̀. Àwọn ipò yẹn mọ owó èèyàn tí Tinubu jẹ́.
Mm.
Ẹ̀yin náà ṣàkóso ẹ wo owó ọwọ́ tí Tinubu lò lẹ́kọ̀ọ́. Tí bá àwọn kan ló ẹ̀pù Tinubu gbà yẹn, bàbá Tinubu gbà láti débi tí wọ́n dé, níbo làwọn yẹn wà lẹ́nu?
Aha.
So ẹ mọ̀ pé history máa sọ nípa ẹ̀dá. Tó ti yẹ yín, àwọn tá à ń sọ yìí, a kò máa sọ pé wọn kàwé ni, wọn kàwé ni. Wọ́n máa ń follow history gan. Wọ́n máa ń tẹ̀lé history ẹ̀dá, history èèyàn táwọn gbé yàn síbẹ̀. Wọ́n á ti wo ń tàn, wọ́n á pè léyìí, wọ́n á wo history ẹ̀, wọ́n á wo ibi tó ti ń bọ̀, wọ́n á wo ibi tó dé. Gbogbo àwọn tó jẹ́ leader gbà yẹn kí bàbá Tinubu tó dé wá sípò, níbo gbogbo wọn wà lẹ́nu? Bàbá Tinubu ti lé ogun wọn dànù, ó wá pa àwọn squad ẹ̀ wọlé. Bí bàbá Tinubu ṣe máa ṣe fún wọn nìyẹn. So àwọn yẹn dẹ̀ wọ́n mọ game bàbá Tinubu already. Wọ́n mọ game bàbá Tinubu. And election, ẹ ti mọ̀rọ̀ àwọn olóṣèlú, àwọn tọ̀hún yẹn tó bá ti ṣé gbogbo tí bàbá Tinubu ń ṣe lọ́wọ́ yẹn, owó ni o. Bàbá náwó ni o. Gbogbo pé wọ́n ń káàkiri bóyá wọ́n tẹ̀lé bàbá yẹn kiri, bàbá náwó ni. Ó ti yẹ yín.
Ok.
Tí wọ́n fẹ́ púfù pé lótìtọ́ làwọn ará òkè ọ̀yà unlike àwọn, káwọn má ṣẹ̀dí ẹni kọbọ̀ síbẹ̀, káwọn wá ní kọ́ṣẹ́ lálẹ́ fáwọn, ẹ yẹ òní bọ́ta.
Ah.
Owó ni bàbá náwó dáre yẹn, owó ni bàbá náwó, owó ni wọ́n náà, kò ń ṣe ìfẹ́ nú wọn làwọn yẹn ń ṣe lọ́hùn, kò ń ṣe ìfẹ́ nú tàwọn yẹn làwọn yẹn fi ṣe tó ń ṣe. Owó tí bàbá ń pọ́ǹpù sí wọn, òun ló mú wọn máa ṣe tó ń ṣe.
Ok. Ok.
So nípa ti bàbá yẹn, ẹgbàgbẹ́ bẹ́ẹ̀ Nàìjíríà gan fún rẹ̀ gangan fún rẹ̀, ìlú yẹn ó ti wọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ok.
Mm.
So ẹni tí ó wà á tó straight, ìlú tó ti nǹkan tó ti dàwó ni. Bí orin bọ́dà mi òṣùpá ní pé ilé tá a fi àbò sí mọ, ọbẹ̀ tá a fa àbò sí kò náà kò ní jiná bọ̀, ó máa rupa lọ́gbẹ̀yìn náà ni. Kò sí bá a ṣe fẹ́ ṣe.
Ok. Ok. Ok.
Bọ́ọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. So the best thing tá a lè fi lọ, tá a lè fi ṣe náà ni pé everybody kí ni everybody lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣe gan ni.
Ó tẹ̀mí kan ní pé mi ẹ ṣe gan ni sà.
Ẹ ṣe gan ni, ojú òní tí
Bí ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́ ọ̀rọ̀ Lẹ́kì, ẹ béèrè tí mo ń lọ, tí mo ń lọ lọ́wọ́.
tẹ ń bá lọ, ó yẹ ìparí ẹ̀.
Wípé ṣé àwọn Ìjọba mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ kó kó sójà wá síbẹ̀.
Ok.
One, a lè sọ pé nǹkan ó ṣẹlẹ̀ ní Lagos State ìpèjọba ò ní mọ̀ sí.
Ìjọba àbí Tinubu?
Ìjọba Tinubu ò mọ̀ sí. Tinubu ò kì í ṣe ìjọba.
Ọ̀dà, mo ti gbọ́ yín.
Òkìdẹ́ kì í ṣe president, governor. Táwa mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀dà, mo ti gbọ́. Ok, mo ti gbọ́, mo ti dàlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS, ẹ jẹ́ ká wo lóòótọ́ nǹkan tí wọ́n ń jà fún gbà yẹn táwọn ọ̀dọ́ jáde fún, nǹkan tó dáa náà jáde fún. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé governor state ó ti address wọn. Governor state ti address wọn lẹ́ẹ̀mélòó nígbà tí wọ́n takú sójú títì. Nígbà tí wọ́n wà lójú títì tí governor ti address yín pé àwọn ti gbọ́ nǹkan tẹ́ sọ o, kó ń kálukú padà sílé ẹ̀. Ẹ tí wọ́n ń di nuisance ojú títì, àwọn tó fẹ́ lọ síbi iṣẹ́ ẹ lè jẹ́ kán lọ síbi iṣẹ́ mọ́. Ẹ block toll gate, ẹ toll gate, ẹ block main road, anybody ò lè lọ síbi iṣẹ́, anybody ò lè tajà ẹ̀ mọ́. Nígbà tó dà ẹ gọ́ọ̀mẹ̀ntì ọ̀dà àwọn sójà kẹ́yìn pé kí wọ́n á clear àwọn èèyàn kúrò ńbẹ̀ peacefully.
Kán wá kílẹ̀ wọn
Clear.
Kúrò ńbẹ̀ peacefully.
láì ṣèdọ̀tí.
Bẹ́ẹ̀ ni.
Sọ́dẹ̀ ṣe peacefully o.
Tí n bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n máa láti máa ti ń sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ mi ń takò tó
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ má bínú.
tá ń takora wa, ẹ ní jẹ́ kí n land lọ síbi tí mò ń land lọ.
Ọyẹ wa láǹdì pẹ̀lú sùúrù.
Safe landing.
Ìgbà tí wọ́n lé wọn peacefully, at the end of the day, àwọn tó máa attack sójà padà attack sójà padà, àwọn tó máa jà wọ́n jà. At the end of the day, àwọn ọmọ tá gba ojú ọ̀nà mọ́ everybody lọ́wọ́. Àwọn èèyàn ń pariwo pé wọ́n ti pa àwọn èèyàn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n láṣẹ dúró lórí pé ìgbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ rí pé mi ò sọ pé kí n kí àwọn bóyá àwọn tó kú pé kí n kí ẹbí wọn. Èmi ò lè kí ẹbí ẹnìkan torí pé èmi ò mọ̀ pé ẹnìkan kan kú. Mi ò lè kí ẹbí ẹnìkan kan nígbà tí mo mọ̀ pé èèyàn kú.
Ẹ mọ̀ pé àwọn èèyàn wá láwọn èèyàn kù.
Àwọn tó wá kú, káwọn ẹbí wọn jáde pé ọmọ àwọn kú. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà lè yóò ti kú tẹ́bí tí wọ́n ní jáde pé ìpéjọba pa ọmọ àwọn.
Ẹ̀dẹ̀rù bẹ́ẹ̀.
Àwọn ìwà jáde protest lónìí, ẹ̀ ń protest, tẹ́ bá ń protest, ó yẹ kẹ́ ẹ lọ sílẹ̀ àwọn tí wọ́n pa ọmọ wọn ni, kẹ́ ẹ lọ bá wọn kẹ́dùn. Ṣojú títì náà ti ń kẹ́dùn ni. Táwọn ọ̀dọ́ wa tó bá níṣẹ́ ṣe, ṣé wàá lọ́ máa jókòó lójú títì pé àwọn ń kẹ́dùn? Tálẹ̀ ń kẹ́dùn sí? Kí ló fi kọjá pé ipe ń kẹ́dùn? Ta ni wọ́n pa? Ẹbí bí dẹ̀ tí wọ́n pa jáde. Àwọn ẹbí tí wọ́n ṣe bí àwọn tó bá pa ṣe mọ́ lẹ́bí, káwọn ẹbí wọn jáde síta náà ipe wọ́n pa ọmọ àwọn.
Ẹja tó fẹ́ nìkan láàyè. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́.
Màá wí ni ẹ.
Ẹ kúrọ̀lẹ́.
Alájà ń sájẹ pé tó.
Ní ṣókí ní ká ẹ má jẹ́ òpọ̀ jù torí àsìkò.
Ok.
Kí lẹ fẹ́?
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ fẹ́ dá sí.
Èwo ń bẹ̀?
Ọ̀rọ̀ nípa ok sọ̀rọ̀ méjì lẹ́ sọ ni.
Èwo lẹ̀yin gbọ́?
Èwo lẹ fẹ́ dá sí?
Ọ̀rọ̀ nípa àwọn ọmọ Yíbò tó wọ́n tó ń ṣe kiri lẹ́kọ̀ọ́ mò ń sọ.
Ọyẹ dá sí.
Èmi gbọ́.
Ọyẹ dá sí.
Yẹ ẹ mọ̀ yí pé géèmù bàbá, yẹ mọ̀ pé géèmù bàbá play fún ọ ni.
Ní ṣókí pápápá, ẹ lọ sórí point.
Géèmù ni bàbá Tinubu play fún ọ. Ẹ̀gbọ́n tó sọ yí pé Tinubu ò sí ní pàmò, bàbá ńlá irọ́ ni. Bàbá ńlá irọ́ ni nà. Ta ló bá gbé Buhari wá pé Buhari dáa pé kán dìbò fún un?
Ok.
Bàbá náà kan ló gbé Buhari pé kán dìbò fún Buhari ni.
Ṣé Tinubu ló gbé Buhari?
Táwọn ni bàbá ẹjọ ẹjọ
Ṣé Tinubu ló gbé Buhari wọlé ni?
Ta ló gbé Buhari wá sẹ́kọ̀ọ́ sí ilẹ̀ Yorùbá pé kán dìbò fún un? Ebi Tinubu ni ṣé bàbá Tinubu ló gbé wọn wá?
Ta ló gbé? Ṣé Tinubu? Ẹ lò sá, ṣé Tinubu ló gbé Buhari wọlé?
Ẹ ṣe sùúrù ẹ̀gbọ́n. Nǹkan tó mi sọ fún yín ni pé ẹ̀gbọ́n mi.
À ń gbọ́ yín.
Ẹ ló ṣe gbọ́.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ta ló fa Buhari wá sí, ta ló fa Buhari wá sí ilẹ̀ Yorùbá?
Tó bá fa Buhari wá as a campaign leader tó ní ẹ̀kẹ́ ìdìbò fún Buhari, ṣé òun ló gbé Buhari wọlé?
Pàrọ̀ àwọn ló gbé Buhari wọlé náà.
Kí lẹ fẹ́ fàyọ sà? Kí lẹ fẹ́ fàyọ sà lórí ọ̀rọ̀ Alábà yẹn?
Ṣe ní nǹkan tí mo fàyọ̀ ni pé ìtàn sọ pé kò sí Buhari ní kò sí bàbá Tinubu ní pàwà, bàbá aláró, bàbá Tinubu wà ní pàwà. Ṣe ní nǹkan tó fẹ́ ṣe fáwọn ọmọ Ìgbò ní pé kẹ́ẹ̀kọ́ mi.
Ó dà.
Ẹ̀ló.
À ń gbọ́ yín, ẹ tètè sọ̀rọ̀ torí ẹlòmíì.
Ẹ mọ̀ nípa àwọn Ìgbò wọn fẹ́ rí bàbá Tinubu sójú. Wọn tẹ̀lé gbọ́dọ̀ wọn rárá.
Sọ̀rọ̀ lọ́wọ́ ṣe é sì ní pé ẹgbẹ́ ní kíní ìkan ní kíní ìpa ẹ̀gbọ́n wá.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n yìí ò ṣe dáadáa. Ẹja mú ẹlòmíì wọlé. Hello, ẹ kúrọ̀lẹ́.
Kọ́ máa bá wa ṣe ní ṣókí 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 torí àwọn míì.
Hello. Hello. Àwọn ilé kọ́ọ̀lù méjì ti ààrẹ sí ara wọn ni.
Mo bẹ̀ ọ́ má fìyà jẹ mí.
Orin yẹn ń kọ́, báwo ló ṣe rí?
Jẹ mí bàbá, má fìyà jẹ mí ọ̀nà.
Ayé bọ̀bọ̀ lérí sí DJ Babs pé wo wọ́n wá ń tàka pé
Gidi. Ọlọ́run ló ní kí n wà láàárín yìí.
máa win ẹ lónìí.
Ẹ n tó ṣẹlẹ̀ ní pé ṣe rí ibi tèmi fẹ́ sọ̀rọ̀ sí ni wípé Ọlọ́run ṣe ń sìn àwọn náà sọ wípé
Òkè. Ẹ DJ Babs, ẹ hold on.
Hello sir.
Hello ma.
wọ́n dọ̀nà fún wọn sà.
Ẹ káalẹ́ sà o. Ẹ ra sà, mò ń bèèrè, mò ń pè láti UK ní sà.
Àwa rèé o.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun ma.
Mò ń gbọ́ program yìí, ṣe wà lórí program.
Ibẹ̀ làwà, ibẹ̀ làwà.
Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ bàbá tó jókòó sápá ọ̀hún yẹn tó sọ pé wọn ò pààyàn l'EndSARS. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Ẹ má bu wá studio, ẹ má bu wá studio. Àsọyépọ̀ là ń sọ gbogbo wa.
Mi ìbú yín mi ẹ̀mí ìbú yín. Ẹ bá mi sọ fún bàbá yẹn pé nǹkan tó ṣẹlẹ̀
Ẹ ṣeun. Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Ẹ má ṣe pé ẹ jọ̀ọ́.
nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́ yẹn á ṣẹlẹ̀ pẹ̀lú ìran wọn.
Nǹkan tó ṣẹlẹ̀, mo ti gbọ́, ẹ ṣe, ẹ mo ti gbọ́, ẹ ṣeun,
Torí pé wọ́n ní wọn ò pààyàn. Nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS yẹn tó lọ́ sọ pé wọ́n rán ọlọ́pàá wá, wọ́n rán àwọn àmì wá kán wá páàkì àwọn ọ̀dọ́ sí àwọn ọmọ èèyàn tó wà ń bẹ̀
Peacefully.
ẹ ṣeun,
pẹ̀lú peacefully, ṣe understand?
ẹ ṣeun.
Ṣe rí gbogbo nǹkan tó ń sọ mọ́mọ́ pé ṣé wọn náà ń ṣe bọ̀rọ̀ tó ń sọ yìí, ó ń bí àwa kan nú, ó ń bí àwa ìkan nú.
Ah,
Ẹ mọ òótọ́ ọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń try máa sa.
ẹ ló mà. Ẹ ọ̀rọ̀ tí DJ Babs ń sọ ẹnì kejì sọ̀rọ̀ DJ Babs ò bí yín nú mà.
Kò yẹ òbí mi nú.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́.
Ṣe rí bàbá jẹ́ rí ẹ̀ ń gbọ́ yín.
Ẹ ló mà, ẹ máa gbọ́ mà. Ọ̀rọ̀ bàbá kejì ń bí yín nú.
Ọ̀rọ̀ yẹn ń bí mi nínú torí ọmọ òótọ́ ọ̀rọ̀, ọmọ Yorùbá dẹ̀ náà pera wọn.
Mo ń bọ̀ mọ́mì wa.
Ó da, ẹ máa gbọ́, ẹjẹ sáré sọ̀rọ̀ tó máa wọ bí iṣẹ́, ẹjọ́ máa
Irọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mi mà. Ẹ máa sọ gbogbo ọ̀rọ̀ yín o, màá fún yín láyè tẹ́ máa sọ̀rọ̀ yín o. Àmọ́ ní nǹkan tí mo fẹ́ fàyọ. Ṣé bí ọ̀rọ̀ bàbá tó ní wọn pààyàn ní Lekki toll gate ó ń bí yín nínú,
Mo ń gbọ́ yín. Ẹ ẹ ẹ
ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnìkejì ò bí yín nínú.
ọ̀rọ̀ ẹnì kejì ò bí mi nú.
Ìtí mo wá fẹ́ fàyọ ni pé ẹ ló mà, ẹ ló mà, irọ́ ẹ bá jẹ́ sọ̀rọ̀ kẹ́yìn náà lè sọ̀rọ̀ sẹ́ẹ̀.
Ṣẹ́rí statement yẹn pé wọn ò pààyàn.
Ìtí mo fẹ́ fàyọ
Ẹ sọ, ẹ sọ ìṣòro.
ni pé oníkálukú ṣe rí ẹ tẹ́yìn sọ pọ́rọ̀ rẹ̀ ò bí yín nínú yẹn, ọ̀rọ̀ tiẹ̀ náà ń bí àwọn èèyàn míì nú.
Okay.
Ẹ tí ọ̀rọ̀ tiẹ̀ ń dùn máwọn èèyàn nínú, ọ̀rọ̀ tiẹ̀ ń bí yín nínú. Ìtí mo fẹ́ fàyọ ni pé oníkálukú pẹ̀lú opinion tọkàn tiẹ̀, ẹ̀yin á wá fún wa.
Títí ẹ̀.
Opinion tèmi náà lè, opinion tèmi lèmi ń sọ, òun lè ṣe fún ẹyẹ kẹ fún mi láàyè kí n sọ̀rọ̀.
Ọ̀ya ọ̀ya mà, ọ̀ya mà.
Ó sọ ń pa ọjà Alábà. Ó ní àwọn people yẹn wípé because pé wọ́n fẹ́ lọ gba owó orí. Ṣé bá ṣe ń gbowó orí nìyẹn?
Bẹ́ẹ̀ ni
Kì í ṣe pé máa lọ sí registry council láti lọ tender kíní yín kẹ lè gba, kẹ gba kí náà ti ń pè ní, kẹ gba receipt, kẹ sanwó sí council. Ó ṣe jẹ́ àwọn ọ̀tá ló fẹ́ gba owó orí, àti pé owó orí tẹ̀ ń gbà látijọ́ ẹ̀, kí ló fi ṣe? Ṣẹ́rí kínní gbogbo wa la rí, àmọ́ nǹkan tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, àmọ́ nǹkan tó jẹ́ irọ́, ṣe understand? Ẹ má jẹ́ ká pé àbí ẹ àfin ní òyìnbó mọ́. Gbogbo wa la mọ bí ìlú ṣe ń lọ. Ṣé Ghana táwọn wà yẹn, Nàìjíríà da lọ sá lọ sí Ghana, wáyé tó padà lọ sí Ghana, padà sí Nàìjíríà?
Wọ́n lè sá lọ.
ẹ ti kó èmi náà pọ̀ o, Ghana lèmi náà wà o.
Kọ́ lè lọ máa ṣe ìjọba.
Bóyá kí n dáhùn lóhùn ìbéèrè.
Bẹ́ẹ̀ ni mo mọ̀, torí mo tẹ̀ láìkì là ojú yín. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, kó gbéra kó omi tó wà, kó lọ sí Nàìjíríà, kó lọ máa ṣèjọba tó
Hello ma, hello ma, hello ma,
Ayé bọ̀bọ̀ bá yín sọ̀rọ̀.
bá ṣèjọba tí mo bá bẹ̀.
hello ma.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ sọ pé mi ò, ẹni pé mo rò tọ́lẹ̀ mi ò sọ, ẹ dẹ̀ fi àdúrà, ẹ dẹ̀ fàdúrà ránṣẹ́.
Bẹ́ẹ̀ni,
Ṣé àwọn tọ́ọ̀gì ni wọ́n lọ gbowó orí lẹ́kọ̀ọ́? Abẹ́yìn wà ń bẹ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé àwọn tọ́ọ̀gì ló lọ gbowó orí lẹ́kọ̀ọ́?
Ẹ máa gbọ́, mo ní ṣọ́ọ̀bù lálábà, mo ní ṣọ́ọ̀bù lálábà.
Àwọn tọ́ọ̀gì ló lọ ń gbowó orí lẹ́kọ̀ọ́.
Wọ́n láwọn ní ṣọ́ọ̀bù lálábà o.
Àní mo ní ṣọ́ọ̀bù lálábà.
Wọ́n láwọn ní ṣọ́ọ̀bù ńbẹ̀.
Ẹ lọ carry information yìí dáadáa. Àwọn government workers tó lọ bẹ
Àní mo ní ṣọ́ọ̀bù lálábà. Bọ̀dá kí wọ́n ti porúkọ yín, ayé pọ̀
Ayé bọ̀bọ̀.
ayébọ̀bọ̀ kú ni
àbáyé ṣẹ̀ṣẹ̀ kìíní kan ni.
Ayé bọ̀bọ̀,
Àwọn tó ìkọ́ Mọ́mì, àwọn tó ìkọ́ ló lọ gbowó lálá, àwọn tó ìkọ́ ló lọ gbowó orí lálábà.
Mo ní ṣọ́ọ̀bù lálábà. I have a shop in Alaba.
Àwọn government workers ló lọ.
Anyway, mo ṣé Ghana tẹ́yìn wà lẹ́tí bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀bù ń bẹ́ẹ̀ o, ṣé Ghana tẹ wà lẹ́tí ṣe?
Àwọn tó
Ó dà,
Ẹ fídíò tó tún sọ tó tún ní ẹ wò ó.
ẹ jẹ́ ká ṣe báyìí. Mọ́mì, hello mọ́mì, hello ma.
Mr. Hamzat, ẹ má bínú, máa wọ ibiṣẹ́ lọ́tẹ̀.
Mọ́mì, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà. Ìgbà tẹ́ sọ pé ìgbà tẹ́ lẹ ní ṣọ́ọ̀bù lálábà, ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe sọ pé báwo náà ṣe ní kinní yẹn ṣẹlẹ̀ gan?
Bẹ́ẹ̀ni. Wọ́n inform wa at all.
Aha.
It's because of the rally.
That is it.
It's because of the rally. Do your findings properly. It's because of the rally.
Aha.
Ṣé mo pé ìlú yìí kan tó bá wù mí, ṣe bó ṣe wà ń lu yìí, mo ti wà ń lu òyìnbó sìn going to 30 years.
Ah,
Mi ìdìbò rí. Àwọn kí ló kánsẹ́lọ̀ máa kọlẹ̀ kó máa béèrè lọ́wọ́ yín. Nǹkan tẹ́ bá ní nǹkan tí ṣe dìbò fún wọn ni o. Nǹkan bá dẹ̀ ló wọ́n àṣẹ dẹ̀ look into it. Ìgbà tí máa gbà ìwé ìlú yìí, ṣe understand, tí máa gbà ìwé ìlú tí mo wà yìí. Ṣe understand?
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
MP wá sẹ́nu ọ̀nà lẹ́nìí. Ó ní mi kì í dìbò wọ́n ní èmi náà rí ìwé ìlú gbà ní ó dẹ̀ promise me that week ni mo gbà ìwé ìlú mi. I'm talking about 2000 and 2005.
Ok.
Later yìí ni mo rí pé wọ́n ti approve ìwé mi.
Ọlẹ́ ìdìbò fún un, ẹ wá sọ fún un pé ẹ̀yin náà ríwèé ìgbélùú gbà.
Mo ṣe jáde lọ vote fún un. Bẹ́ẹ̀ ni pé mo kàn wá nùlù, mo struggle ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀sẹ̀ kílẹ̀, ṣé tó bá wọlé tó ṣe táwọn tó sọ̀rọ̀ ṣó lè súnmọ́ Tinubu ni àbọ̀dẹ̀ lè súnmọ́ MC Olúọmọ rárá, àfi kọ́ máa lọ ra mọ́tò pàǹdọ̀rọ̀ fún wọn kọ́ láwọn ṣe kínní. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Mo understand pé à ń try láti yan síra wọn ni, but ọ̀rọ̀ tó ń sọ tí màá yẹn sọ lẹ́yìn, ó ń jó mi inú gan ni.
Bẹ́ẹ̀ni.
That's why I need to stop, pé step out and call.
Ẹ ṣeun, ẹ ṣe mọ́mi wá, ẹ ṣeun mọ́mi wá,
Mo máa ń wò yín, mo kàn máa gbé sétí ni. Mo láti sáré jáde pé mo fẹ́ lọ tọ̀ ni. Ẹ ṣé.
ẹ ṣeun mọ́mi wá, ẹ ṣe gan ni mà.
Gbà tó bá ń ṣàánú fún ẹlòmíràn.
Ah, Alhaji.
Ìlú gángan, ìlú gángan, DJ Babs sọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni. Bàbá, bẹ́ẹ̀ni, mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n máa sọ pé ká mú fídíò jáde, ká mú evidence jáde. Káwọn náà mú fídíò jáde pé it was a peaceful
Ọ̀dà.
order pé ẹ lọ kó wọn, ẹ lọ mú, ẹ lọ lé wọn kúrò ń bẹ̀.
Ẹ lọ lé wọn.
Wọ́n ní káwọn náà mú fídíò jáde.
Ṣé ẹni tó wá tó mú bọ̀ dání tó yìnbọn sókè sọmọ sẹ́pẹ̀ wọn ò rí fídíò yẹn?
Ṣe bọ́n tún ní tear gas gan-an fi lé wọn bẹ̀ lẹ́nìí.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ mà.
Hello, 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 ẹ kúrọ̀lẹ́ sà.
Yes ma.
Yes sir, ẹ kú ètò sà.
Apá abúlé tí ń pè wá yìí,
Ẹ kú ètò. Ah, mo ń pè láti Cairo bẹ̀ tí mo fi Nàìjíríà nọ́mbà mi pè yín.
ẹ bá wa dá sí ní ṣókí.
Ah, nǹkan tí mò ń gbọ́ lẹ́nu bọ̀dá tó jókòó ní the last one yẹn, inú mi ò dùn rárá.
Yeah.
Kí ni òdùnmọ́ yín nú bẹ̀?
Èmi náà mo jókòó sí the last one.
Kí ló ń sọ? No, àyíbọ̀.
Nǹkan tó dùn mọ́ mi nínú ni pé nǹkan tí wọ́n ń sọ wípé kò séèyàn kankan ẹ̀ wọ́n páàkì àwọn èèyàn bíi dustbin àbí inú gan bí mi àzì pé à.
No, wọ́n náà ní ká lọ páàkì wọn peacefully, kán lé wọn kúrò ńbẹ̀.
Kọ́ lọ park wọn peacefully kúrò bẹ́ẹ̀.
Ẹ kọ́ lọ èèyàn tẹ́ẹ̀dẹ̀ rí ọmọ tí wọ́n fìbọn yọ inú ẹ̀ jáde tí wọ́n yìnbọn, kò sábì, kò sẹ́ni tí ò tó rí fídíò EndSARS last 2 years ago tí ó kì í ẹ̀dẹ̀ ń sọ Yorùbá jáde, ẹ̀yin náà dẹ̀ bímọ, abiyamọ dẹ̀ níyín, kò dáa.
Ẹ wọ́n láwọn
Èló ló lè fún yín?
wọ́n ẹgbọ́n sọ fún yín lówó ni.
wọ́n ti gbé dọ́là fún mi o.
Èló ló lè fún wọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn? Kò dáa nàá ibi èèyàn lẹ́rọ ara làwọn náà.
Ṣé ẹ mọ̀ pé but àǹtí ṣe pé MC Olúọmọ náà ti jáde rí látọ̀dẹ̀ sọ pé tẹ tá a bá rẹ̀ ń tí èèyàn ẹ̀kú kó jáde kó sọ síta.
Ẹ mọ̀ pé àbọ̀dá MC Olúọmọ, àwọn ò gbádùn tiwọn, wọn ò gbádùn.
Ah,
Àwa náà tá a náà sọ pé kẹ́ ẹ mú evidence jáde, àwa náà gbádùn nìyẹn náà.
Yes now, ṣọ́rọ̀ nìkan táwọn sọ yẹn, ṣọ́rọ̀ ló ń sọ yẹn pé yán ò kú, ṣọ́rọ̀ nìkan táwọn náà ń sọ, nǹkan tó yẹ pé gbogbo èèyàn rí, even gan àwọn president tó wà ní tabu, gbogbo wọn lọ́tà mi rí àwọn èèyàn tí wọ́n all over the world lọ́rí títí pé ọ̀gá mi tó jẹ́ pé ẹ̀bẹ̀ tó jẹ́ pé Egyptian gan, ó ń ké ni ní ọdún yẹn, ó ń ké.
Ok,
MC náà wá jáde pé yóò kú, yes, tó jẹ́ pé Egyptian ó ń ké ni wípé kí ló ń ṣẹlẹ̀ nílùú wa.
ẹ ṣeun, ẹ ṣe gan ni, ẹ ṣe gan
Ṣé rí Aláàjì?
Ọlọ́wà fún yín tó sà, yes sà.
láti Cairo àbí?
Láti Cairo. Nǹkan tí bọ̀dá yẹn sọ ò dáa rárá, ó tiẹ̀ ń jẹ́ kó rí máa fọ́ mi gan.
Ẹ má jẹ́ kó rí fọ́ yín, ẹ mú mi o.
Ah.
Ẹ má yẹ kórí fọ yín o.
Ayé bọ̀bọ̀ ní kẹ́ ẹ mú mi o.
Ẹ má jẹ́ kó rí fọ yín. Sẹ́rí òun ni mo sọ ń sìn pé káwọn náà mú evidence jáde pé it was a peaceful something táwọn àwọn sójà lọ ṣe. Then Ọlọ́run ṣe ẹni pé wọ́n sọ yí pé kó lọ peacefully, which means the state or the federal ló order. So ta ló order pé kó lọ kó wọn peacefully?
Ṣé rí Aláàjì, nǹkan tẹ̀mí kàn mọ̀ ni pé Nigerians, a ní láti wake up. Inú wọ́n béèrè pé evidences àwọn tó family wọn kú yẹn náà, kí ló stop wọn láti jáde?
Ṣe understand? Àwọn activists náà wà,
Ok,
Kí ló dé tẹ ẹ?
àwọn human rights activists náà wà tó jẹ́ pé ayé àtijọ́ náà ti máa sọ wípé èèyàn sọ̀rọ̀ síta wípé wọ́n pàdánù.
ẹni pé
Àwọn human rights activists wà tó jẹ́ pé wọ́n lè support anybody tó bá jáde.
ẹ ń sọ̀rọ̀ kan sí pé àwọn téèyàn wọn kú, kí ló dé tí wọ́n jáde?
Kí ló dé tà ń ṣe bí ìgbà tó yẹ pé Nàìjíríà yìí kọ́ la ti dàgbà?
Yes. No, ṣe rí, ayé
Ẹ ṣẹ́rí,
À ń ṣe bí ìgbà tó yẹ pé
àtijọ́ ni gbogbo yẹn.
ẹ ṣẹ́rí,
Nàìjíríà yìí, ẹ ti mọ̀ wípé gbogbo wa ti mọ̀ pé no matter how táwọn èèyàn bá jáde,
Ayé àtijọ́ ni gbogbo yẹn.
olóòtú, ṣẹ́rí,
àwọn kọ́ ló máa jí làárọ̀ ọjọ́ kejì. Ẹ ti mọ̀ ìta
Ah.
Ọ̀ya,
mọ̀ ni.
olóòtú, tá a bá ń ṣe program, ẹni tó bá ló tó ta ọ lára tó ṣe pé ẹni tó bá wò kó ṣàdúrà.
ẹja fáyé bọ̀bọ̀ láàyè. Ok.
Nígbà tí incident kan ṣẹlẹ̀ nílé Ifẹ̀ tán pẹ́ nìkan sí hotel, ṣé activist ò dìde? Ṣé àwọn lawyers ò dìde? Ṣé activist ò dìde?
Point mi nìyẹn.
Even ṣé radio presenter ò dìde fọ́rọ̀ yẹn pé òun máa dúró, even tó bá máa lọ ẹ̀mí òun lọ?
Ojú ti là, ojú ti là, yes.
Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn èèyàn kú ní ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣé bá ní activist Nàìjíríà, kí ló yẹ tí wọ́n dìde?
Àwọn wà awareness ò sí.
Àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ṣé wọ́n sí Nàìjíríà ni? Ṣé bóyá kán dìde pé òótọ́ ni wọ́n dẹ̀ mú evidence jáde?
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ̀lú, ẹ kálẹ́.
Ẹ̀ka alẹ́ sà, apá abúlé wáyé sà.
Wà South Africa.
South Africa. Ní ṣókí ni, ẹ má jẹ́ pọ̀ jù torí àsìkò.
Ah, come on, reduce the volume.
Tí apá sọ tí mo kàn fẹ́ dá sí, tó sọ pé kì í ṣe Tinubu ló gbé Buhari wọlé. Ṣebí Tinubu fúnra ẹ̀ gan sọ wípé àwọn làwọn lọ mú Tinubu Buhari wá, tó pé ọ̀rẹ́ kìíní ó
Aha.
Ó lulẹ̀.
lulẹ̀, ẹ̀kejì ó lulẹ̀, àtìlẹ́yìn ìyàwó Buhari ò lè ṣe. Kí ló wá jẹ́ tí bọ̀bọ́ yẹn rí òtítọ́ ọ̀rọ̀ tí ò wá sọ?
Àwọn èèyàn get.
Ṣé ẹ rí ìṣẹ̀lẹ̀ tó kàn ṣẹlẹ̀ bá ti gba owó lọ́wọ́ ènìyàn ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni yẹn kò sọ̀rọ̀ sí lẹ́nu ẹ̀
Mẹ́gbowó o.
lórí ẹ̀.
Èmi ní dọ́là lẹ́gbẹ̀ẹ́ rí.
Buhari, Tinubu ló gbé Buhari wá, ó wà nínú ìjọba. Òun àti Buhari wọ́n jọ sowọ́pọ̀ ni tí ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀. Ní gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Èkó tí Tinubu wá ní òun ò mọ̀ nípa, kí Tinubu kókó jáde kó wá sọ̀rọ̀ pé òun ò mọ̀ nípa, kó bọ́ sórí rédíò kan interview ẹ̀ tó bá ní fail. Èbí jẹ́ ẹ̀ ló sá lọ sí France. Èbí jẹ́ ẹ̀ ló sá lọ sí France ní tó ọ̀rọ̀ Lẹ́kí. Tinubu sá lọ sí France. Ṣé yẹ kó ṣe yẹ kó kò lẹ́kọ̀ọ́? Ṣe bí ìjọba ni? Ebó lẹ kó sọ pé gọ́vnà nǹkan tó ṣe yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, kó bọ́ síta, kó bẹ̀ sí ànáàsì, kó máa bẹ ọmọ kéèké. Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nǹkan òye Ọlọ́run. Ẹni tó sòtọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ̀, ẹni tó ń parọ́ Ọlọ́run
Ẹ ṣeun sà, ẹ ti parí ọ̀rọ̀
Ẹ ṣeun,
ìdájọ́ wà.
bẹ̀, Ọlọ́run mọ̀.
ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ yín.
Gbà tó bá ń ṣọlá fún ẹlòmíràn.
Máa yẹn ló tan rédíò. Wọ́n ń gbọ́ra wọn.
Bàbá ní wákàtí tí a wà, jẹ́ ká wà ní rojú rere. Bàbá ní wákàtí tí a wà, jẹ́ ká wà ní rojú rere.
Ẹ ló ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ,
Ẹ kàlẹ́ sà, ẹ kú ètò sà.
àfààyè gba èébú tàbí èpè, àlàyé la fẹ́ o.
Ló àlè búkẹ́, à ń búra, à lè búra wa.
Ó yá.
Bọ̀dá tó sọ pé ẹ nígbà tó pààyàn sí Òṣogbo yẹn, wípé ṣèbọn àwọn activist jáde. Ẹ máàlù Oríyọmí Hamzat tó jáde, kí ni nǹkan tó ń ṣe fún gbẹ̀yìn? Ṣátàbùjá kọ́ lọ ti wá gbé ni.
Thank you.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn èèyàn tó jáde, ṣé wọn tẹ́tì wọn láti Àbújá?
Effort.
Àwọn mélòó ni wọ́n threaten sà? Mr. Yomi Hamzat tán pé kí náà ṣe fún un?
Kí ló ṣe fún ìṣèbọn ní kó ṣọ̀tọ̀ kó má dá sọ́dọ̀ yẹn mọ́ ni.
Àwọn ní kó shut up. Iṣẹ́ rí tẹ́ bá ti pè wọlé, ẹ jẹ́ ká máa finalize ọ̀rọ̀ dá. Wọ́n ní kó shut up. Wọ́n pè wọ́n dẹ̀ they investigate some issue out that day, wọ́n dẹ̀ release ẹ̀ padà. Àtìgbà yẹn ó dẹ̀ ṣe ń follow ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, kò dẹ̀ dákẹ́ ń bẹ̀.
Ẹ ó ń follow ẹ̀ ìbọn, ṣé ọwá ń sọ bọ́ ṣe ń tẹ̀lé matter ẹ lọ sí court everyday tó ń lọ sí court.
Ó ń sọ lágbọ́rọ̀ Ọlọ́run, àfi tẹ́ bá follow Oríyọmí Hamzat.
Bàbá bàbá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. MC tó ní káwọn èèyàn jáde, ọmọ Lagos lèmi, ọmọ Agége ni mí. Anybody tó bá jáde, ẹ jẹ́ ká gbàgbé, Nàìjíríà là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà.
Aha.
Ẹ ó mì pé a ní activist Nàìjíríà nìyẹn, a ní ẹ tó ń jà fẹ́tọ̀ ọmọ nìyẹn Nàìjíríà nìyẹn, tí tẹ́yìn tẹ́ bá jà fẹ́tọ̀ ọmọ nìyẹn tí wọ́n bá lè jáde.
Nàìjíríà là ń sọ̀rọ̀, Èkó là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà. Níbi ẹni sùúrù, everybody ń sá fórí ara ẹ̀ lọ́wọ́ yìí ni.
Aha.
Everybody ń sá fórí ara ẹ̀ lọ́wọ́ yìí ni.
Ok, ẹ ṣeun.
Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ṣé ẹ̀yin ò rí gbogbo fídíò bọ́n ṣe pààyàn bẹ́ẹ̀? Àwọn èèyàn ń na flag sókè báyìí. Wọ́n ń ju flag Nàìjíríà o, wọ́n ń ju sókè báyìí. Ọjọ́ bẹ̀rẹ̀ àmì jẹ́ bẹ̀rẹ̀ sí yìnbọn pa wọn. Ṣé ìlú wa nìyẹn?
Ok, ẹ ṣeun ní ẹ̀gbọ́n.
Kọ́lọ́ńkọ́ ṣàánú wa ni.
Ẹ ṣeun, adúpẹ́ sà. Ẹ ṣe sà. Ṣe rí ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo tún lè sọ fún yín pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ túbọ̀ bá wa ṣí àì dáadáa. Ó fẹ́ dàbí pé tá a bá rí ẹni téèyàn ẹ̀ kú tí ò jáde, kò tí ẹ ṣe pé kó o jáde lọ sórí títì gan.
Àlérò tọrọ mú jáde.
Kódà gan kó jẹ́ pé audio
Audio voice message ló ṣe.
voice ọdún tá a bá tiẹ̀ nìkan ṣe yẹn, anybody ló lè sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé èèyàn yín kú, tẹ́ ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn yín tó kú, yálà bóyá ọmọ ni àbí àbúrò, ẹ̀yin tó bá jẹ́ pé èèyàn yín kú lóòótọ́ tẹ́ ẹ̀ dẹ̀ jáde, wàláì ẹ̀ kì í ṣe yẹn dáadáa.
Èèyàn burúkú ni wọn, nǹkan tí mò ń sọ náà nìyẹn, Aláàjì.
Because ó túmọ̀ sí pé tẹ́ MC Olúọmọ bá jáde, MC Olúọmọ ń fọwọ́ sọ̀yà fún pé ẹran lòún fọwọ́ sọ, kò ń ṣe egun ọ̀lẹ́ tí èèyàn bá kú kó jáde.
Wọ́n tún láwọn kan gan kú, wọ́n náà wọ́ òkú àwọn lọ.
Wọ́n láwọn òkú kan kú wọ́n wọ́. Kí ló wá dé tẹ̀yìn tẹ́ ẹ̀ lè jáde tó bá jẹ́ pé lóòótọ́?
Ṣé wọn ní family ni?
Ẹ̀yin ẹ wo màmá kankan kankan sí ìbàyí, mo dúpẹ́ làwà. Wọ́n ní ẹjọ́ gbogbo ẹ̀yin èèyàn tí àwọn èèyàn yín bá kú ní Lekki toll gate, wọ́n ní ẹ jáde kẹ́ ẹ dójú ti ọ̀tá.
They should. That is it.
After 2 years, ẹ̀ẹ́dẹ̀ sọ pé ìjọba ẹ̀ òun kálukú fúnra rẹ̀ pamọ́.
Ẹ̀yin téèyàn yín kú, téèyàn yín bá kú lóòótọ́ tí ẹ̀ dẹ̀ jáde, ẹ̀yin lẹ̀ ń da gbogbo ẹ̀rù ńgbà yẹn o.
Báwo lẹ ṣe fẹ́ evidence?
Ok, wọ́n sọ pé peaceful sending off ni.
Problem tí Nigerians ní nìyẹn.
Ṣé fídíò táwọn wò ṣé yẹn ṣé kò wà violent lójú tiwọn?
Peaceful báwo? Kò ẹ yọ peaceful kúrò.
Ẹ̀ báwọn sọ pé wọ́n lókè ni wọ́n yìnbọn sígbà yẹn, ìta gbọ́ nìyẹn.
Wọ́n lókè lọ́yìn sí gẹ́gẹ́ bí pọ́ fẹ́ pẹyẹ.
Wọ́n ní wọ́n yìnbọn yẹn sókè ní pé kò ṣe.
Ẹ kúrò lẹ́sà o.
Ẹ kúrò lẹ́ máa.
Ẹ kúrò lẹ́sà bàbá.
Àbí ok, ọkùnrin làró.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣe bàbá.
Yes sir. Ẹ sà, ṣé ẹ níbi tẹ́ ẹ wà yẹn, ẹ ọ̀gá tó jòkó sẹ́gbẹ́ yín yẹn, tẹ́ bá mu omi bẹ̀ yẹn, ṣọ́ mi tẹ́ ẹ mu pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ok.
Wọn ò ní ẹ̀jẹ̀ èèyàn kankan sí ara àtọ́, ẹ̀jẹ̀ kan ló wà blood wọn.
Ah, wàhálà wà o. Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ mi mú ara.
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ wọn.
Mo wà pẹ̀lú yín sà.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe Nàìjíríà?
Ẹ má béèrè iṣẹ́ tí mo ṣe sà, ẹ béèrè question yín sà.
Àwọn ará bíbà kó ọmọ wọn sínú Shell, wọ́n kó ọmọ wọn sínú Mobil.
For six.
World Health Organization ní Nàìjíríà ó ní 90 million Nàìjíríà ló wà retarded ní àrùn ọpọlọ ń bàjá, 90 million. World Health Organization sọ bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín? If you look at the situation of Nigeria today, Bayelsa ó wà flooded, Benue, Delta, Kogi ó wà flooded. Ìjà tẹ̀ níjọba Nàìjíríà. Ìjẹ́ ẹ̀tẹ̀ rí president kó yọjú? The same thing happened in Houston about 5 years ago. Just Houston alone. Wọ́n declare emergency in America. Everybody wọ́n á kó wọn oúnjẹ, everybody wọ́n kó wá fún ní Houston. Ṣọ́rọ̀ mi yé yín? Tí a tiẹ̀ rí àwa tá a wà Nàìjíríà bí ẹran, bí èèyàn, bí ọmọ èèyàn ṣá? Ẹ́ now, à ń bú àwọn Africa country, à ń bú Zimbabwe pé Mugabe ó rule Zimbabwe for more than 30 years. À ń bú Congo pé bú Congo pé wọ́n rule rẹ̀ for 30 years. Ṣọ́rọ̀ mi yé yín? Tinubu worse ju Mugabe, ó worse ju Congo. Tinubu, wọ́n fún Tinubu ní opportunity 8 years kó rule Èkó, ọdún 8 péré. Láàrin ọdún 8 yẹn, Tinubu yọ deputy ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta láàrin 8 years yẹn. One, láti 2007 tó ti gbéjọba lẹ̀, gómìnà mẹ́ta ló ti yàn lẹ́kọ̀ọ́. Kò sí gómìnà mẹ́tẹ̀ẹ̀ta tó yàn lẹ́kọ̀ọ́ yẹn tó fúnra ẹ̀ yan kọmíṣánná lásán. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tó yàn lẹ́kọ̀ọ́ yẹn, òun ló ṣùṣe fún wọn títí kan asu títí kan pa. Ṣe ti gbọ́ mi? Now, ní àárín Yorùbá tó jẹ́ Yorùbá, láàárín Yorùbá ní 2019, Tinubu spend more than ₦500 million láti lè jẹ́ ká House of Assembly ní Ondo State ká impeach Akérédolú ní 2019 tó fún àwọn House of Assembly. Wọ́n lé àwọn House of Assembly yẹn kúrò ní Ondo State, wọ́n jẹ́ ká parí ìjọba wọn ní Ondo State, lọ́jọ́ kó kán lọ gbalẹ̀ fún wọn Ìbàdàn ni. The same thing Èkìtì lórí Fáṣọlá, lórí Fáyẹmí, the same thing Ọ̀ṣun. Ẹ jọ, ṣé irú ẹ nìyẹn ló yẹ kẹ́ ẹ sọ pé kó wá rule Nàìjíríà? Dictator. Ṣẹgbọ́n, irú ẹ nìyẹn ló wá rule Nàìjíríà? Ṣe rí ẹ̀yin ará Nàìjíríà, mú kàn wó kinní kan tẹ̀ ń jà, ẹ bọ́ sórí rédíò, ẹ̀ ń jà.
Time tẹ́ ń waste tẹ́ fi ń defend àwọn criminal wọ̀nyí, ẹ ṣe fi defend life ara yín. Àwọn pípọ̀ rí yín, ṣe rò pé wọ́n rí yín ni? Ọmọ tí wọ́n ń graduate, wọ́n ń gbé lórí social media ní every year yìí. Wọ́n dẹ̀ lock ASUU for 8 months. Ẹ̀yin wá jòkó. Ṣé ẹ mọ ìtàn san fún secondary school, primary school Nigeria? Ǹjẹ́ yìí lè avoid the primary school Nigeria today fọmọ yín? Ẹ nígbà tẹ́ ẹ bá jòkó, tẹ́ ẹ bá campaign fún Tinubu, Ṣèyí Tinubu á tún débẹ̀, á tún débẹ̀, yín náà tún campaign fún Ṣèyí Tinubu. Ọmọ tẹ́yìn náà bá tún bí náà tún máa campaign fún ọmọ Ṣèyí Tinubu. That is how bí Nàìjíríà ṣe máa rọ̀ nìyẹn náà.
Ẹ ṣé gan ni.
Ẹ̀rọ sọ̀rọ̀ lẹ̀ lè sọ̀tọ̀.
Ẹ ṣé gan ni sà.
Ṣé ẹ dá sáà?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ẹ jẹ́ ká bára wa sọ̀tọ̀ pọ̀. Ọlọ́run máa fún yín ṣe.
Àmín sà o. Ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé.
Bàbá ní wákàtí tí a wà.
Ẹ ló ẹ kúrò lẹ́ o. Ẹ kúrò lẹ́.
Ẹ kú ọ̀lẹ́ sá, kó ètò sá o.
Ẹ má jẹ́ òpọ̀ jù torí àsìkò, kí lẹ fẹ́ bá wa dá sí?
Ẹ kú sẹ́sà.
Yes sir.
Ẹ nǹkan tẹ́mi kàn fẹ́ dá sí ní nípa EndSARS ẹ tí MC sọ àti Ayébọ̀bọ̀ wípé ẹ tí èyẹ ìbá kú wípé kó yọjú.
Ok.
Ṣe rí, kò sẹ́ni tí ó lè yọjú. Reason ni wípé a ní database ní Nàìjíríà. Ọlọ́ọ̀ba má jẹ́ kí á rin àrìnù.
Àmín o.
Àìmọye àwọn tó jẹ́ wípé wọ́n ń jáde gan ní Nàìjíríà tí wọ́n wọlé kò sí, kálukọ́ kan máa pariwo pa àwọn èèyàn wa náà ni. Àìmọye téèyàn ti nù tó ti ṣe kínní. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn tó wà ńbẹ̀ yẹn, èrò pọ̀ ńjọ́ yẹn, so torí ẹ̀ náà fi ń ṣe wá bí wọ́n ṣe rí. Ní wọ́n fi mọ̀ wípé wọ́n ti mọ̀ pé tá a bá kú ti pa wọ́n, tá a bá ti kókó wọn kúrò lẹ̀, wọn lè rí wọn mọ́. Ṣebí ìgbà téèyàn bá rí gbálẹ̀ èèyàn máa rá mì. Òye tó ń ṣẹlẹ̀ láàrin yẹn.
Ẹ ṣé gan ni sà.
Ọlọ́run a máa ṣàánú kálukú.
Ẹ ṣé o, adúpẹ́. DJ Babs, àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n láwọn sọ́rí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà fún Yorùbá Nation. Wọ́n là ń sọ́rí fún yín gan pé torí kẹ́ ẹ dìbò ìyẹn candidate àwọn nìkan nìkan tí ó lè yọ yín kúrò nínú wàhálà.
Nínú wàhálà.
Ẹ ti gbẹ́nu mi sọ̀rọ̀, ẹ jẹ́ sọ fún yín pé mo sọ́ọ̀rì fún wọn.
Ọ̀dà àjẹ́ pé ọ̀yá ọ̀yá, ẹ sọ fúnra yín kẹ́yìn náà wàá fún ọ lésì.
Ọ̀yà, mo sọ́ọ̀rì fún gbogbo yín o. Mo sọ́ọ̀rì fún gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Orí òwe.
Ẹ ṣe àbúrò, ẹ ṣe àbúrò lágbájá. Àwa náà wá dá padà ń pé ojú yín ni ó ṣe balùwẹ̀ tó lóhùn òdòdó ńlá o, Ìṣọ̀lá Túnde.
Ah, orí.
Nítorí nígbà tó bá máa ṣẹlẹ̀ tó jẹ́ pé àtàtàkì ló máa pa bàbá tẹ́ ẹ gbé bẹ̀.
Ah.
At the end of the day, torí result tó máa jáde, result tó máa jáde á ṣọ́ọ̀kì yín, á dẹ̀ ṣe yín bákan, ẹsẹ̀ yín á gbọ̀n lẹ̀.
Pé ẹ ti na flag sókè.
Ẹ̀yin ẹ má wọrí,
Inú yàrá yín lẹ ti máa na flag sókè.
kò sí wàhálà. Àwo sẹ́rí ibi dimension bí táwa ń lọ, ó máa yà yín lẹ́nu.
Kò tiẹ̀ kò síbi tẹ́ fẹ́ gbégbá Nàìjíríà tó bá yà torí àwa ló kàn. Ẹ gbé kínní wá, àwa ló kàn.
Kò wá ní kọ̀yìn bí kankan.
Ó ti kàn wá. Ó ti kàn wá, àwa ló kàn.
Sẹ́rí Alhaji, mo ti sọ nǹkan kan lórí ètò yìí pé nísìn Yorùbá Nation need láti máa pariwo lọ títí torí ibi tó dé sìn ẹ̀rù gan ti ń ba politician.
Àwa la máa tún Nàìjíríà ṣe. Ẹ lè pariwo torí pé kò ní tẹ́ ẹ ṣe. Ẹ ní ẹ lè pariwo, ẹ lè pariwo. Wọ́n dìbò Èkìtì State. Ẹ lè pariwo, ẹ lè pariwo. Wọ́n dìbò Ọ̀ṣun State.
Ayé.
Ẹ lè pariwo, ẹ lè pariwo. Wọ́n tún dìbò local government chairman níjẹta.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ka gbogbo ẹ̀ jáde.
Ẹ lè pariwo, ẹ lè bẹ́ẹ̀ ṣe ní pariwo tí a máa dìbò presidential election náà ni.
Bẹ́ẹ̀ ni, ẹ máa dì í, àmọ́ nílẹ̀ Yorùbá kò sí tó ń jẹ́ ìbò.
Ilẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Haúsá ní Èkìtì State? Ṣé ilẹ̀ Haúsá ní Ọ̀ṣun State tó ti dìbò?
Ẹ̀yin ẹ má wọrí, ẹ jẹ́ dúró dìgbà yẹn sẹ́, ṣé bó a ti fẹ́ mú tán,
Ṣé ilẹ̀ Haúsá ni? Inú yàrá yín lẹ ti máa fa flag sókè.
a ti fẹ́ mú tán.
Àtijọ́ tẹ̀sẹ̀ wọ́n ṣòkòtò kan náà.
Hello.
Hello.
Ẹ̀yin rédíò yẹn lẹ̀ díẹ̀ sà.
Okay.
Ní ṣókí wá ní kẹ́ ẹ má jẹ́ kó pọ̀ jù torí àsìkò.
Ó dà, Ọlọ́run á pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé, ẹ kú ètò.
Àmín. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ yìí pé ó ti kọjá ọ̀rọ̀ ká máa bẹ Ọlọ́run ni.
Àwa bẹ́ẹ̀ báyìí o.
Oníkálukú ló máa sún ṣòkòtò ara ẹ̀. Ìgbà tírú ẹ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ àwọn French ní France àtàwọn China, wọ́n sún ṣòkòtò wọn ni wọ́n jókòó ti àdúà. So èmi fẹ́ fi eléyìí sọ fún gbogbo wa àtàwa Yorùbá.
Ṣé àáfàá lẹ tó sọ̀rọ̀ yìí ni?
Ọmọ Yorùbá lè mi o, ọmọ Yorùbá ni mí.
Ohun yín johun àáfàá ni.
Ohun mi jó wọn fà.
Bẹ́ẹ̀ ni.
Bóyá kí n kúkú sóyìnbó ń gbà yẹn.
Bẹ́ẹ̀ bá tó wá sóyìnbó, ohun yín tó máa johun àwọn Lárúbáwá. Màá wá lè á wà lé ipa sí kọ́nà kan débi pé ẹ wà ní mèdè tẹ́ sọ mọ́.
Ìyẹn lóòótọ́. Tí n bá wá sọ ẹ̀nà ńkọ́, tí n bá wá sọ lẹ́nà ńkọ́.
Ó yá, àwa náà gbẹ́ náà.
A jẹ́ pé àwa jẹ́ gogo gigi gogo gigi kọ́ yẹn.
Ògo tigi zọ́ngọ́.
Kìí kòkò kíngí ṣege bẹ́gẹ̀ kíkí ẹ bá gá gbọ́ngàn mi kígé èké igi tí kí mogo bá gá ń gùn sọ̀ngọ́ òun gangan ní kíngí ẹ̀ máa ga fègèsìgèsì
Ṣàgàwàgà náà gangan gbọ́ngọ́ òǹgò.
Ẹ
Ẹ̀gẹ́ màgà sọ́ngọ́
kí
wò ó,
lọ́ngọ́.
ṣége ogo tí kì í gún yege yín.
ẹ wo nǹkan, ó ti tó ní girigiri ń gí.
Bẹ́kẹ̀ ní gíngí.
À ń gbọ́ yín sà.
Tó ẹ ṣe rí gbogbo apáta lápapọ̀, ìta bá mọ̀ pé ó lè tún un tó wà ńlẹ̀ yìí ṣe, káyé tọra wa ká kú.
Ẹ jọ, kí lorúkọ yín? Kí lorúkọ yín sà?
Alẹ́ Amin Abdullahi lórúkọ tèmi.
Èmi náà sọ náà.
Mo sọ pé pàpà ni.
Ah ah, mo lóhùn yìí jọ ohùn yìí jọ alifu
Bàtà sà ó wà fà.
Báàkọ́.
alif alif kìíní kan tóun yìí jọ nìyẹn.
Alpha.
Alif Alif
Ẹ ṣáà máa sọ̀rọ̀.
Ó dùn pé mi rí lórí ẹ nírùngbọ̀n.
ọmọ à mi ò ní ń gbọ́ o. Ṣé mo lè pè yín ní fídíò kẹ́ wojú mi? Ṣé mo lè pè yín fídíò kẹ́ wojú mi?
Ẹ bá Kẹ́mi fi ẹ fi irùngbọ̀n yín lẹ̀, mi ní fa.
Èmi ò ní ń gbọ́. Àwọn àfáà náà máa ń nírùngbọ̀n, àwọn àfáà náà máa ń nírùngbọ̀n.
Àgbàdùn yín sà. Ó dáa sà, àgbàdùn yín sà.
Naam. Ṣé rí tí Ọlọ́run bá fẹ́ ran ẹ̀dá lọ́wọ́, kó ṣe bí àdúrà ló ti máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ti dè wá síbì kan. Ibi tí wọ́n dẹ̀ dè wá sí yẹn, òun ni ibi àdúrà. Àwọn pásítọ̀ wa nísìn wọ́n ń gba owó látòkè. Àwọn àáfàá wa wọ́n ń gba owó látòkè. Gbogbo àwọn onílédì, àwọn bàbá lòòṣà tó ń bọ abọ rẹ̀, òòṣà gan ò gbóhùn wọn mọ́ nítorí òòṣà mọ̀ pé gbogbo wọn náà ti gbà bọ̀dè.
Bẹ́ẹ̀ni,
So àwa tá a bá wá jókòó ńsìn, tá a kàn ń sọ pé a fẹ́ pa ókè nísìn, ẹ wò wọ́n ṣò Tinubu àti Àtíkù. Ẹ wo báwọn méjèèjì ṣe ń fi ọ̀rọ̀ Nàìjíríà ṣe takáìtì.
Àbí?
Where are you guys going?
Ah.
Àwa kan dẹ̀ wà níta, a fẹ́ para wa, a fẹ́ para wa lé wọn lórí.
À ń yọ àdá, à ń yọ àdó àti kùmọ̀.
À ń yọ àdó, à ń yọkun mọ̀, à ń para wa. Ẹ wo ibi tẹ́mi kàn fẹ́ sọ̀rọ̀ sí, kọ́lọ̀ ń jọ kó bá wa kún yín lọ́wọ́. Ṣe rírú ètò yìí, ẹ jọ̀ọ́ ẹ tún bá wa máa tẹ̀síwájú sí i dáadáa dáadáa dáadáa.
Ẹ ṣeun sà.
Ó máa enlighten àwọn èèyàn, ojú àwọn èèyàn á là síbi tó dodo bá wà. Ẹ ṣeun gan-an, mo
Ẹ ṣeun sà. Ẹ
Ẹ ṣé
kí
ṣeun sà.
gan.
yín o, sàlámù alaykum o.
Wa alaikum salam.
Aláṣọ salam.
Hello sà,
Hello sir, hello sir.
ṣé ẹ máa ń sọ̀rọ̀ lórí Facebook?
Ah, bí n ṣe máa ń pè náà lélẹ́yìí o, tí bá ń ra wọn tí wọ́n bá ń ṣe irú ètò báyìí, mo máa ń pè wọlé, mo máa ń pè lórí Facebook dáadáa. Kódà mo máa ń dá sọ̀rọ̀ àwọn ní TikTok náà.
Ah, kódà ẹ ti di star, ẹ ti di star.
Ẹ lọ wo Facebook mi, Aliamin Abdullahi.
Ah.
Èmi ni mo ní àkáǹtì yẹn dáadáa dáadáa.
Okay.
Ẹ bẹ́ẹ̀ ni, Aliamin Abdullahi.
Ok, ẹ ṣé gan ni sà, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun sà.
Yes sà.
All right.
Bá ní wákàtí tí a wà, jẹ́ ká wà ní ojú rere rẹ̀.
Ẹ rí i pé gbogbo ẹ̀ fẹ́ jọ bí eré, àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣeré o.
Ó serious.
kì í ṣeré o.
Ó deep.
DJ Babs, tó bá sọ pé ọjọ́ bí eré ni, kì í ṣeré.
Bàbá, kì í ṣeré, kì í ṣàwàdà rárá.
Ọ̀rọ̀ igan ló jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olóṣèlú wọn lọ sọ́ọ̀rì fún Yorùbá Nation, Yorùbá Nation náà ní àwọn sọ́ọ̀rì fún wọn. A dẹ̀ mọ̀ pé kángun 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 ọ̀rọ̀ bó ṣe ń lọ yìí, tó bá fi máa di February ending, ẹnìkan máa rẹ́rìn, àwọn kan máa kagulutu.
Bẹ́ẹ̀ni, ibì kan ló máa kángun sí. Bẹ́ẹ̀ni.
Gbogbo aláti ẹ̀rẹ́ rìn.
Gbogbo wa ò lè rẹ́rìn.
Gbogbo àlọ́ torí pé ẹni tó lọ ń fẹ́ tó lọ ń yàn ó máa gorí àlefa.
Àwọn tí ò wá fẹ́ yín, àwọn ò ní rẹ́rìn.
Kò sí wàhálà.
Wọn mọ̀ pé ẹni tó lọ ń yàn ni.
Ó dàbí pé ní ìsìn báyìí tẹ ẹ jẹ́ fún yín lápẹẹrẹ gan, kẹ̀kẹ́ gbọ́ pé wọ́n declare Yorùbá Nation ní January ending, ṣe é pé ẹ lè rẹ́rìn pé adúpẹ́ o, àlè gbọ́ yẹn lọ́dọ̀ tí yín.
A lè dúpẹ́ pé Yorùbá kan náà ni wá, ṣùgbọ́n kò lè bọ̀ sí.
Ah, bàbá.
DJ Babs, tẹ́ ẹ bá gbọ́ pé Tinubu àti dìbò ọmọ wọlé, báwo lẹ ṣe máa fi?
Ṣẹ́rí, inú tèmi á dùn, àwa fọwọ́ lẹ́rán fún yín pé oko ẹrú ẹlẹ́ẹ̀kejì rèé.
Olóòtú ṣe ti gbọ́ ètò ti parí, inú ó nínú òun ó dùn pé Yorùbá wọlé.
Inú mi máa dùn because oko ẹrú ẹlẹ́ẹ̀kejì rèé, ẹ dẹ̀ fọwọ́ ara yín fa ọ̀rọ̀ ara yín lọ sínú oko ẹrú, because àwa kan wà tá a dẹ̀ fẹ́ dúró nídúró pé má tún lọ jìyà ẹlẹ́ẹ̀kejì.
Kí ni preparation yín Odùduwà nation?
Ẹlẹ́ 500.
Tẹ́ bá lẹ́nu flag sókè ara.
Ah, ṣe ti gbọ́, ṣe ti gbọ́, ẹ fẹ́ máa gbọ́ ohun tó ẹ fẹ́ máa gbọ́ tá fẹ́ máa ṣe ni àdẹ̀ ní sọ fún yín.
Hello, hello,
Ẹ bá a sọ̀rọ̀ sókè o.
ẹ máa sọ̀rọ̀, ohun yín yẹn jìnnà àgbọ̀yìn. Ah, Bluetooth, ah, ẹ̀yin gan fọ́ ni Bluetooth lẹ fi ń pè lásìkò yìí.
Ẹ yọ blue kúrò ń bẹ́ẹ̀ o,
Ẹ̀yọ búlùkì ẹbí tó ti sọ̀rọ̀ dáadáa.
Hello, ẹ káalẹ́ o,
ẹ fi tútù sọ̀rọ̀.
ẹ káalẹ́.
Ẹ káàlẹ́ sà, ẹ pé tìta.
Àwa nìyẹn, bá a gbóhùn sókè.
Ẹ ọ̀sà, ẹ pé tìta. Ẹ kú gbogbo ẹ̀dá.
Ṣé ẹ̀ ń fọ́lọ̀ wa
Tá a tẹ̀lé yín wẹ́rẹ́wẹ́rẹ́, tẹ̀lé yín.
ní ṣókí? Kí lẹ fẹ́ bá wa dá sí ń bẹ̀?
Ẹ àti Lọ́kì àti Lẹ́kì Tógè àti Alábà International má fi wá lóní fake, ká má bára wa nílùú fake àti bára ní Nàìjíríà fake, kọ́lọ́run ńlá wa ń bẹ̀.
Àmín.
Fake làwọn ìjọba wa. Ó wá dàbí pé àwọn àwa ọmọ Nàìjíríà gan-an, àwa tó wá fẹ́ máa wà fake lóníjà ní ọjọ́ èyí tó pọ̀ ń bẹ́, kọ́lọ́run má fìyà jẹ wá ní.
Àmín.
Àmì o.
Nígbà tí wọ́n léyìn kú ní Lẹ́kì láti 2 years, tí wọ́n tún gbé pósí káàkiri ní 2022, láti rí kókó ẹnìkan tó yẹ sọ pé ẹnìkan kú.
Ah, ẹ rí pé the same thing làwọn èèyàn repeat.
Ó lágbára.
Ebi Badmus àbí kí lórúkọ lady tó ń ṣe tíátà tó ní bọ́dì.
Ẹniọlá Badmus.
Ebi lọ́ọ̀dì 20 ẹni ọlá Badmus, ebi ìjọ tó lóun kú, ebi ìjọ kejì lòun àti lady journalist former governor Ọ̀yọ́ State,
Àǹtí Olúnlọ́yọ̀ọ́,
Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ebi náà wọ́n pàdé ní party tí ìyẹn tàbí píkṣọ̀ rẹ̀ wá tó ní ẹ̀wọ́ ẹni tó kú lánàá làwọn tó jọ ń jí bọ́ọ̀tì mú ní party yìí, ó sẹ́wọ̀n pé yẹn ya wèrè ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ̀bá gbọ́ ní píkṣọ̀ yẹn, mo lè send ẹ̀ sí lórí Facebook, lórí WhatsApp yín sì ẹ̀fí àwọn èèyàn gbangba pẹ̀tọ̀ ara ẹni tó kú ní tó ló tí wọ́n ló kú ní Lẹ́kì tó gèsè lélẹ́ yìí o. Ìyẹn bẹ́ẹ̀ yẹn jẹ́ ń tálábà yẹn náà ọ̀rẹ́
ọ̀rọ̀ náà ti ẹ̀ pèsè jẹ́ ẹ̀yin téèyàn yín bá kú ẹ jáde, àwọn èèyàn náà jáde.
Ó deep.
káàkiri wá láwọn yẹn ń bẹ̀rù òkè ká pé wọ́n ń bẹ̀rù àti jáde, tí wọ́n tún ń bẹ̀rù àti lọ bá Sowore náà Sowore láti lè dìtàbọ̀ ẹ bá dìtàbọ̀ wọn. Síbẹ̀ náà ní gbogbo tó náà mo fi ní àwọn olórí wa onírọ́, àwọn ọmọ ẹ̀yìn náà, àwọn náà gan fẹ́ gbé onírọ́ kalẹ̀, oníyà ni ó sì jẹ́rí tó pọ̀ jù bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun jàre, adúpẹ́ lọ́yìn.
Ẹlẹ́sàn tó dẹ̀ ń bọ̀ lu talábà yẹn, Ọlọ́run dẹ̀ bá wa ṣe ní Ọlọ́run yóò lọ́wọ́ yóò bá wa ṣe bàbá Tinubu báyìí fún òun lọ́lọ́run ó dùn fún wa, Ọlọ́run ó jẹ́ ọ wọlé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ayé bọ̀bọ̀, àwọn èèyàn gbé pósí lọ sí Lekki toll gate ní èní. Wọ́n ní síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ Lekki toll gate yẹn wọ́n ló ṣì ń dùn àwọn. Ojú wo lẹ fi wo protest tó gbé lọ síbẹ̀?
Ẹ ṣe olóòtú.
Torí wọ́n kó pósí lọ bẹ̀ ni o.
Ṣe pé mo sọ níbẹ̀rẹ̀ ìgbà tẹ́ ẹ béèrè mo sọ pé èmi ò lè kí ẹnì kankan pé wọ́n kó pé ọmọ wọn tó lọ, èmi ò lè kí torí èmi ò rí nǹkan kan.
Kọ́mìnrin ọmọ iléeṣòwò rẹ̀ wà ń bẹ̀.
Pósí tán ń gbé lọ sójú títì lónìí, kí ni ìtumọ̀ ẹ̀? Torí kò yé mi o, bóyá ẹnì kejì mi yóò sọ̀túnmọ̀ ẹ̀ fún mi.
Ẹ ọjà ìgbé máa bí DJ Babs.
Ó ti pé ọdún 2 ní wọ́n ń gbé pósí kiri ní Lekki toll booth.
Ó pọ́dún 2 bẹ́ẹ̀ ni. Ẹ kúrò lẹ́mà, apá abúlé wàyí mà tẹ́tí bá wa dá sí i.
Ó ga. Belgium la ti ń sọ̀rọ̀.
Ṣé mà ní àbísà
Màmí. Belgium.
Màá ní o láti Belgium.
láti Belgium? Ok mà, tó ọ̀rọ̀ nìyẹn o, láì ṣe pé láì bú wa, ẹ bá wa dá sí i.
Ah, rárá, àbúyàn. A ní ká pè yín ṣàkíyèsí ni.
Ok.
Nígbà tí lọ́dún 2 nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, a rí àwọn ọmọ tó ń ṣe recording Tí ìfun tí ọmọ kan wà tí wọ́n fi ìfun já inú ẹ̀ sílẹ̀, tó ń fọwọ́ kó inú ẹ̀ báyìí, tó ń gbé sílẹ̀, tó tẹ́ wọn sílẹ̀ nínú hospital, tí wọ́n sọ fọ́mọ yẹn pé ó yá, pray, you will not die, tóun náà sọ I will not die, tí wọ́n pọ̀ ńlẹ̀ káàkiri. Àwọn míì, àwọn ambulance wá síbẹ̀, tá ambulance sọ wípé àwọn ọlọ́pàá ò jẹ́ káwọn kó wọn, wípé wọ́n ń kó wọn sínú ọkọ̀ títí wọn, wọ́n ń rù wọn lọ. So báwo la ṣe tún máa jókòó lé ní ìsẹ́yìn? Ṣé bá kí ló dé tá a ṣe máa ń tètè gbàgbé nǹkan báyìí? Ok, ìyẹn kọjá, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ok, another one again tí mo tún fẹ́ sọ, àwọn Fúlàní tán kó wọlé, a ti gbàgbé o, torí nísìnyí ó dàbí pé àgbá wuyewuye, wọ́n ti múyàn kan bí kan múyàn kan bí mọ́. Àwọn people yẹn, mission wọn ṣọ́ọ̀ṣì accomplish ni, wọ́n sì tọ́jú wọn kalẹ̀ fún nǹkan kan tán fẹ́ lò wọ́n fún. A ti gbàgbé. Ok, again another one, ẹ tún sọ̀rọ̀ alábàdé wípé àwọn Yíbò ń claim. Tí Yíbò bá ní claim, tẹ́ ẹ fẹ́ kí Yíbò claim, a ní pé Yorùbá nation ẹni rárá, Nàìjíríà yìí náà lè fẹ́ máa gbé, ẹ jọ máa yí pọ̀ pẹ̀lú Yíbò, àbí ẹ jọ máa bára yín fà pẹ̀lú Yíbò ńgbà náà.
Àbí?
Torí tó bá ní pé Yorùbá nation dé ní ìsìnkú, ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ní kálukú á pé gbé, àbí oko ń jẹ́ ti baba kó jẹ́ tọmọ kó mọ̀ làálàá.
Lálàlà.
Gàlígàlí tí wọ́n gó dínkù.
Bẹ́ẹ̀ ni.
So kí wọ́n lọ wọ́n ń sọ, ó dàbí ìgbà ta ní problem, ta ti rí ta rí ta lè fi solve problem, ta tún wá ń rántì nídìí ẹ̀, tá ń rántì nídìí ẹ̀. Ẹ́
Ẹ ṣeun. Wọ́n nígbà tán ní Yorùbá nation, wọ́n nígbà tán ní Yorùbá nation ẹni rárá, wọ́n ní àti APC àti Igbo ẹjọ́ máa fà á
ìyẹn la ní ká sọ wọn.
A máa
gbà yẹn.
Mo like ibi ṣẹ́rí ibi tí èmi kan tiẹ̀ fẹ́ mọ́rọ̀ lọ gangan ni wọ́n ti mọ́rọ̀ lọ yẹn.
po, a máa po yìí.
Because mo jẹ́ kí wọ́n, èyí tó jẹ́ kí n máa dákẹ́ fún wọn, kí n jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí ni pé ṣe rí pé eléyìí ò ń sọ̀rọ̀ Yorùbá nation ló ń fèsì wọn mọ́ sí i o.
Bẹ́ẹ̀ ni mo rí pé tó jẹ́ dákẹ́ nìyẹn.
Èyí tó jẹ́ kí n dákẹ́ nìyẹn tí mo ṣe ń wò wọ́n rán pé ṣebí Nàìjíríà yìí náà lẹ fẹ́ kú sí, ẹ máa rán tẹ́ ń rán lọ. Ìtẹ̀ wáyé yín wá rán tó jẹ́ pé ẹ fẹ́ máa fojoojúmọ́ máa ṣẹ́tù jà láàrin Haúsá àti Yorùbá, láàrin Ìgbò àti kinní kan tó ń du ìlú mọ́ yín lọ́wọ́.
Ayé bàbá DJ Babs ń bá yín wí.
Ǹjẹ́ tí ẹ bá gba Yorùbá nation tán, ṣé ọ̀rọ̀ yín kò ẹ̀yin Yorùbá ọlọ́tẹ̀? Sọ́dọ̀ ẹnu yín kò ṣé ẹ sọ pé Yorùbá nation, Yorùbá nation.
Àṣẹ ń gbọ́, ṣẹ́ ń gbọ́. Ẹ jẹ́ ká ẹ yẹ fi fún wa náà kẹ́ bá wò bóyá ẹnu wa kó àbẹ́nu wo òkò.
Kí àwọn àti ẹlẹgbẹ́ mi torí Nàìjíríà ni àwọn Nàìjíríà.
Bọ̀ wá wá gbé lẹ́yìn lọ́wọ́ ẹ̀yìn ló kàn, àbí we are one Nigeria. Òun dẹ̀ lẹ́ ń jẹ́ kó máa mọ̀ wípé Lagos State is not for them, and ẹ̀dẹ̀ dúró lórí pé we are one Nigeria. But àwọn gbogbo tí wọ́n ń ṣe ní Alábà tó ń ṣe ní gbogbo ẹ̀yẹn, ẹ̀ tó bẹ̀ kẹ́ lọ ṣe bẹ̀ ní Aba, ẹ̀ tó bẹ̀ kẹ́ lọ sọ wípé ẹ fẹ́ dán irú ẹ̀ wò ní Aba, àbí ẹ fẹ́ lọ sí ọjà Sókótó ẹ fẹ́ lọ dán irú ẹ̀ wò, wọn ò bí ire.
Ibi táwọn dédú èkó tó nípa máa lọ kúrò lórí ètò. Peter Obi ń lérí, Àtíkù ń lérí, Tinubu wà ń bẹ̀, Jagaban tó lóun ò ní gbà, mi ò lè jẹ́ kán pa mí mọ́ tán, mo fẹ́ ṣe president,
Èmi ló kàn.
That's it, history ló fẹ́ make.
ẹ gbé kínní wá, èmi lọ́kàn.
Èmi ló.
Now ayé bọ̀bọ̀ ká tó kú lórí ètò, kí là fojúsùn bẹ́ẹ̀ ṣe ń wo gbogbo rọ̀tìrọ̀tì tó ń lọ yìí? Ṣé ẹ rò pé campaign tí ó ń bọ̀, tàbí kí n sọ pé tó ti wà nílẹ̀ yìí, eléyìí tó ṣẹlẹ̀ lálábàáyé ó bà wá lẹ́rù, ṣé ẹ rò pé ogun à ń ṣàdámọ̀ yìnbọn mọ́ra ẹni pé yóò sì pé ìnímọ̀ nìkan tí wọ́n ń rawọ́ lè yìí?
Bẹ́ẹ̀ ni, nítorí pé
Tọ́ra àwọn Obidient yarí tán, àwọn Tinubu aládé nǹkan wọ́n gan, àwọn Àtìkù nìkan là mọ plan tiwọn,
ara ń kan àwọn supporters Tinubu torí pé àwọn supporters Peter Obi wọ́n ti ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀. Wọn ò ṣe níṣe òṣèlú mọ́, wọ́n ti ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀ pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin Haúsá, ẹ ti ń rúlù Nàìjíríà ti pẹ́, àwa là ń fẹ́ rúlù báyìí.
wọ́n ti ń tẹ lẹ́yàmẹ̀yà bọ́.
Wọ́n ti ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀.
DJ Babs, ká tó kú lórí ètò, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ṣé kìí ṣe pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà olódodo ọmọ pín bẹ̀?
Baba. Òun náà
Torí gbà tán tọ́ọ̀gì bá kojú ara wọn, àwọn èèyàn òyà tí ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì, báwo ni òṣèlú de pé kíní ọ̀hún máa affect wọn?
ibi tí problem wà náà lélẹ̀, ibi tí problem wà gan-an lélẹ̀.
Àwọn ní ẹ̀sìn kọ̀tẹ́ làwọn ò lè gbé fún yín pé làwọn ò lè gba Yorùbá nation láyè.
Ok, fine, àwo ò bá wọn dù. Òun nìyí o, wọn ò tí bẹ̀rẹ̀ election rárá ni wàhálà wà báyìí o. A dẹ̀ ní pé ok, ẹ má jẹ́ àṣẹ election yìí, ẹ jẹ́ kí kálukú pín, kí kálukú lè mọ̀ pé ibi tí àlá ẹ ti ẹ̀ dé lélẹ̀.
Ẹ̀yin kọ̀, ẹ ní Nàìjíríà lẹ fẹ́ jókòó tì.
Nígbà tí wọ́n ń ṣe election lọ́sùn ṣe pàtàkì, tẹ́ ẹ̀ bá ti lè dá mi lóhùn ìbéèrè yẹn, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀yin Yorùbá Nation mọ́.
Oh.
Ilẹ̀ Yorùbá náà ti ń ṣe election, governorship election, kí lẹ ṣe? Ipa wo lẹ kó? Ebi ẹjọ́ kọ ẹ wòran ni.
Oh, okay, fine.
Ayé bọ̀bọ̀ ń bi yí pé kò ní ṣẹlẹ̀ ṣe wọ́n dìbò Èkìtì, kò ní ṣẹlẹ̀ ṣe wọ́n dìbò Ọ̀ṣun, kò ṣẹlẹ̀ ṣe wọ́n tó dìbò local government.
Local government.
Ayé bọ̀bọ̀ níbi òṣèlú sí election tẹ́ táwọn.
General election kò sí wàhálà, orí ẹ̀ lájọ wà yìí, á dẹ̀ ṣojú yín pé
Ṣé kìí ṣe pé ẹnu lásán lẹ fi ń sọ? Tọ́lá ayé bọ̀bọ̀ ṣáà ń sọ pé kò ṣẹlẹ̀ ṣe wọ́n sì dìbò mọ́ yín lára, kò ṣẹlẹ̀ ṣé kìí pé máa tún dìbò ààrẹ tán lẹ́wà tó ní kò tún ṣẹlẹ̀ ṣe.
ẹ ṣe rí gbogbo ntẹ̀yìn wò yẹn, yín tó wà ńlẹ̀ ó ti ju gbogbo ntẹ̀yìn rí yẹn lọ.
Ó ti tán, ayé bọ̀bọ̀.
Ká tó kí gbogbo èèyàn tó máa gba presidency election, wọ́n ní pé no going back ni o. Ó kálukú gba fọ́ọ̀mù election, àti APC àti PDP àti Labour, gbogbo wọn choose candidate, wọ́n ní no going back náà ni, no going back, no going back. Wọ́n dìbò local government.
Bóyá wọ́n fẹ́ dúró de main election.
Paríparí yẹn gangan.
Orúnkún ogun wọn gbà yẹn.
Kò sí wàhálà, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, àmọ́ àwa gbọ́ ni n tó bá máa ṣẹlẹ̀ ńgbà yẹn, gbogbo wa náà lájọ máa fojú.
Ìyá Stanley, kí ni the best advice tá a lè fún gbogbo ọmọ Nàìjíríà báyìí? Because
Ìyá gbogbo wa,
Ọmọ Nàìjíríà, olórí dorí ẹ̀ mú o.
ọ̀rọ̀ campaign yìí, ọ̀rọ̀ campaign yìí,
Ọ̀rọ̀ campaign yìí lágbára o, kó lórí dorí ẹ̀ mú.
tálábà yìí ó bà mí lẹ́rù, tó ṣẹlẹ̀ lálábà bà mí lẹ́rù.
Bẹ́ẹ̀ ni o, níbi tó ń lọ báyìí, níbi tí nǹkan ń lọ báyìí, níbi tí nǹkan
ẹ má jò bá yẹn lẹ́rù.
Ó ṣọ́ọ̀kì mi o.
Ìwà, ẹ má jò bá yẹn lẹ́rù. Ìwà àwọn ọmọ Ìgbò tí ń fi ìwà wọn hàn.
Wọ́n dẹ̀ jẹ́ kẹ́ máa mọ̀ wípé àwọn pọ̀ jù yín lọ lẹ́kọ̀ọ́.
Pé wọ́n fẹ́
Because ẹ wo irú àwọn èrò tó jáde lánàá yẹn, ta ló mọ̀ pé irú èrò yẹn ọmọ Ìgbò wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà lẹ́kọ̀ọ́.
wọ́n wà lẹ́kọ̀ọ́. Báwùsà ṣe pọ̀ lẹ́kọ̀ọ́ náà nìyẹn.
Tó bá yá, wọ́n wá gbèkó mọ́ ọ lọ́wọ́, wọ́n wá sọ wípé kinní kan, wọ́n wá gba ìlú yín mọ́ yín lọ́wọ́.
Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ ti sùn, ẹ ti sùn.
Kí ni security ń ṣe? Security ò rí kankan ṣe o.
Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ yìí, oníkálukú ó mọ lérí síra wọn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wáyé ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ìgbà tí gómìnà tẹ̀lé sí ọ̀dà, àwọn ọlọ́pàá kan tiẹ̀ kópa kán lọ sí ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́.
Ṣe ti rí báyìí?
Ìgbẹ́ náà làwọn lẹ́kọ̀ọ́ ni, kán lọ sí ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́.
Election ò tí ì dé báyìí ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Kó lórí dorí ẹ̀ mú o, kó lórí dorí ẹ̀ mú ni, kó lórí dorí ẹ̀ mú o, ó di kó lórí dorí ẹ̀ mú báyìí o.
Kí la fẹ́ ṣe báyìí? Kó lórí dorí mú ni. Ẹjẹ́ adágbére ká máa lọ lé tó ayé bọ̀bọ̀, ẹ̀fọ́ wọnú o, ẹ̀fọ́ wọnú.
A kí gbogbo àwọn èèyàn pátápátá nítorí pé àwa ló kàn.
Ìtí mànà ayé bọ̀bọ̀ yẹn sọ ń bí mi nínú.
Ṣé èèyàn gidi ló ń jáyé bọ̀bọ̀?
Àwa ló kàn.
Ẹ̀yin náà gbórúkọ yẹn, ayé bọ̀bọ̀.
Ayé bọ̀bọ̀.
Ṣe rí ní tèmi ò sọ̀rọ̀ tó kó lè rètò ni pé pàápàá jùlọ kì í ṣáà tàwa Nàìjíríà ni mo fẹ́ bá sọ̀rọ̀ yìí.
Gbogbo diaspora.
Gbogbo diaspora apá àgàgà wọn tó wà ní ìlú adúláwọ̀ bíi Amẹ́ríkà, UK, Germany.
Ok. Ìlú aláwọ̀ funfun.
Aláwọ̀ funfun.
Ṣe rí àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n rò bóyá pé àwọn ti wà níbi tó dẹrùn, wọ́n ti gbàgbé pé ilé làbọ̀ sí mi oko.
Ok.
Mo ti notice ìgbà tá a bá ti ń ṣe program, gbogbo àwọn tó bá ti ń pè láti ibi tó ti ń pè yẹn,
Láti ìlú òyìnbó.
ọ̀rọ̀ burúkú náà fi máa ń ránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà.
Ok.
Bọ̀ ká má gbàgbé pé páálí tẹ fi ń wọ ibi tẹ ẹ wà, ṣé páálí Zambia lẹ fi wọ ibi tẹ ẹ wà? Páálí orílẹ̀-èdè Nàìjíríà kan náà lẹ fi wọ ibi tẹ ẹ wà. Ọ̀rọ̀ burúkú tẹ fi ránṣẹ́ sílé, ká má gbàgbé pé ìlú náà lẹ́tù wá padà tẹ ilẹ̀ ẹbẹ̀ ẹ̀dẹ̀ ń fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sílé. Tí kọ̀ọ̀kan máa ń fi àdúrà ránṣẹ́ sórílẹ̀ Nàìjíríà, Ọlọ́run lè tìbẹ̀ gbàdúrà kálukú wọn.
Ok.
Mélòó wa la wà ní diaspora tá à ń fi àdúrà ránṣẹ́ sílé? Bọ̀ ká má gbàgbé pé alẹ́ bí alára lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìmọ̀ràn ńlá gbáà lẹ mú wa
Ọ̀pọ̀lọpọ̀ a máa ń sọ̀rọ̀ bí ẹni pé alẹ́ bí alára mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n alẹ́ bí alára ń bẹ táwọn náà wà ń bẹ. Wọ́n tá máa ń fi àdúrà kọ̀ọ̀kan ránṣẹ́ sórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run lè tibẹ̀ gbàdúrà wa.
pé Nàìjíríà náà máa jẹ́ mbẹ̀ díẹ̀díẹ̀,
Ṣùgbọ́n tí gbogbo àwa tá jẹ́ Nàìjíríà nídìí owó tá a bá jẹ́ 100 million, àwa 90 million là ń fi èpè ránṣẹ́ sí Nàìjíríà.
pé kán stop láti máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú, ẹ ṣeun.
Tó ẹ̀yẹ dágbére properly fáwọn olólùfẹ́ yín.
Ok, ẹ àní fi kú dágbére o, àní fi
Àmì o.
Àmín, àmín, àmín.
àrùn dágbére. A tún máa pàdé nítorí pé àwa ló kàn ó kẹ́ ẹ gbé fún wa. Orúkọ tèmi ni Adékúnlé Ọlágbájú tí ogun mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Tó ìyá Stanley.
Ẹ̀yin èèyàn wa, ẹ kú àtàárọ̀, ẹ kú ìtẹ́tíléko, akíyín, akíyín, akíyín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jọ̀ọ́, kó lórí forí ẹ̀ pamọ́ o. Let's be security conscious pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Ẹ má fẹ̀mí yín ta káìtì o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èmi ọ̀rẹ́ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ó dàbọ̀ lórí ètò.
Tó DJ Babjé.
Gbogbo àwọn tí wọ́n wò, tí wọ́n pè wá, àdúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ pé bọ́rọ̀ ṣe ka yín lára sí lẹ ṣe sọ̀rọ̀. Àwa ò fi ṣèbínú. Àwa táwa nínú stúdíò à ń yọ̀nà náà ọ̀rọ̀ ni.
Àlàyé.
Bẹ́ẹ̀ni.
Àwa gan òjà ayé ọwọ́dà.
Àwa ló kàn.
Lẹ́yìn kọ́ ló kàn, lẹ́yìn kọ́ ló kàn. Bọ̀ a kàn jẹ́ kí a mọ̀ pé
Oníkálukú pẹ̀lú nǹkan tó gbàgbọ́.
Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ ni, pẹ̀lú nǹkan tá a gbàgbọ́ ni, pẹ̀lú opinion wa ni.
Pẹ̀lú opinion ẹ̀ ní.
Àmọ́ ẹ má wàá jẹ́ kí aṣẹ́rí èmi máa rọ àwọn tí wọ́n wà ní Nàìjíríà.
Ó dàbí ọ̀rọ̀ Àtìkú àti Tinubu náà ni wọ́n pàdé airport tá ń fi gbogbo ọmọ Nàìjíríà rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni, ẹ má wàá jẹ́ kí àwọn pípù ìkọ́ kó sí wa ní orí jù débi wípé a máa wá máa ṣe nǹkan tí ò yẹ ká máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwọn ti gba wọ́n ti gba àwọn tí wọ́n wà ní diaspora níyànjú. Àwọn tó wà nílé lèmi fẹ́ gbà níyànjú wípé ẹ jọ nítorí tọlọ́hun, tẹ bá ti rí pé gídígbò gídígbò ó ń bọ̀, ẹ má dúró dìgbà tó bá dé.
Ẹ forí pamọ́.
Ìṣẹ́rí ₦10 tẹ fẹ́ pa yẹn, tẹ́ ẹ̀ rí pa lọ́jọ́ yẹn, ìyẹn ò sọ wípé ìyẹn ò sọ pé kébi pa yín.
Kẹ́tòṣì.
Ẹ jọ, tó bá jẹ́ pé inú ilé yín náà lẹ máa wà tí ẹ máa máa mu gàrí, ẹ lọ máa ó bẹ́tà òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn, ó sàn ju ntọ́ba ẹ ti mọ.
Ló ń ta láfíà. Ilé tó kún fún wàrà.
Yorùbá Nation lè pòwe o.
Ah ah, kí ló dé?
Yorùbá irọ́ ìmí èmi fẹ́ kọ́ parí ẹ̀ fúnra wọn ni.
Ẹ já múlẹ̀, ẹ já máa lọlé.
Ok, ó ti yé wọn.
Tó bá dẹ̀ ti ń parí ẹ̀ fúnra wọn, wọ́n ti mọ ti kì í ṣe pé mi ò lè parí ẹ̀.
Ẹ ṣeun.
So èmi fẹ́ kọ́ máa parí ẹ̀ fúnra wọn ni. So advice tèmi ni pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ bá mọ̀ pé ẹ ní backup, ẹ má fuck up, ẹ máa lọ lé yín kẹ lọ forí.
Ok.